So a kí gbogbo ẹ̀yin ará ilé. Ṣe nígbà tẹ́ bá ti wá ṣọ́ra fún mẹ́tẹ̀ẹ̀ta, amọ̀niṣe ni, àfàìmọ̀niṣe ni, pẹ̀lú aṣenitán bánidárò, tẹ́ bá ti ṣọ́ra fún wọn dáadáa.
Tó ń Báwa léèyàn ti fẹ́ ṣe téèyàn fẹ́ ṣọ́ra fún wọn?
Ẹ máa ṣọ́ra náà ni.
Máa ṣọ́ra fún wọn, máa ṣọ́ra fún wọn.
Ẹ pé gbogbo nǹkan ìṣọ́ra ló gbà. Lára òkè ìfẹ̀yẹ fún yín lápẹ̀rẹ̀ sí, lára ìṣọ́ra tó gbà ní pé ẹwẹ́ tí ò lè mọ̀ mọ́tí, wọ́n dẹ̀ fògùn sínú ọtí fún ìyẹn ni pé bóyá òun ti túra lẹ̀ pé ṣe bí èèyàn mi ni lágbájá.
Lágbájá.
Ó mọtí lọ lóde wa lọ tọ̀ níbì kan, kó tó dé wọ́n ti da nǹkan sínú ẹ̀. Lára ìṣọ́ra tó wà bẹ́ẹ̀ ni pé tó bá mọtí lọ́wọ́, ibikíbi tó bá lè gbé lọ, tó bá dé.
Bá gbé Aláàjì, ìwọ ló ní nǹkan.
Ẹ tiẹ̀ mọ̀ pé èyí ó tiẹ̀ possible ká pé ó lè má lè gbé lọ.
Gbé lọ. Ah, ah. Kó lọ jẹ́ gágan ló ṣe gbé lọ, kó máa ṣe gá, kó máa mú nǹkan.
Ah, ṣe
Wọ́n bá dé lè continue dànù. Kó dẹ̀ ṣe kí ni.
Èyí tí mò ń sọ nìyẹn pé ó lè má gbé lọ tíbi tó lọ ò bá fààyè gbà á. Ṣùgbọ́n tó bá ti dé, ẹsẹ̀ ò sínú kó dànù.
Èrò.
Kódà kò jì sí bó rà fúnra ẹ̀, ó lè dànù.
Bọ́ọ̀rà Dànù.
Bí wọ́n rà fún, ó lè dànù. Ṣe pé ìṣọ́ra kan nìyẹn.
Àbí kó mú tán kó tó lọ.
Tàbí kó mú tán kó tó, ìyẹn ní sáà make sure pé ò lọ tán kó wá fi nǹkan yẹn sílẹ̀. Èyí ò lè máa sọ pé à ẹ ṣe wà trust mi ni, à ní kíni lẹ fi da ọtí ẹ lẹ fẹ́ mú kí n gbé fẹ́yìn.
Ẹ̀hẹ̀, èmi kò trust ara mi. Tó bá jẹ́ pé yẹn lè fẹ́ sọ, mi trust ara mi, so kíjà lè parí, mi ò trust ara mi.
So lábẹ́ bẹ́ẹ̀ náà, àwọn mẹ́ta tá a wá sọ pé a gbọ́dọ̀ máa dúpẹ́, ká dẹ̀ máa try láti máa súnmọ́.
Ká máa
Bẹ́ẹ̀ bá ṣe ń sá fáwọn amọ̀niṣe ni, àfàìmọ̀niṣe ni, aṣenitán bá ní dárò.
Jésù.
Àwọn mẹ́ta kan wà ń bẹ tó jẹ́ pé tẹ́ ẹ bá mọ̀ wọ́n.
Ilé wọn ò lè ń jìnnà síra wọn o.
Sáà mẹ́tẹ̀ẹ̀ta, àdúgbò ni àdúgbò. Irú àwọn tó yẹ kómi ó gbé lọ nìyẹn, omi tó gbé àwọn ará mọ́kúá lọ.
Ọ̀dà.
Ọ̀nà bí tó yẹ kómi ti sọṣẹ́ nìyẹn.
Ọ̀dà.
Ṣùgbọ́n ẹ kílẹ̀ tó pòṣìkà, nǹkan tó dáa ti bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn ò bá ṣọ́ra.
Ó bẹ́ẹ̀ ni.
Kí ilẹ̀ tó pa ẹ tó jẹ́ òṣìkà, nǹkan tó dáa ti bàjẹ́.
Ọ̀dà.
Ẹ wo àwọn èèyàn mẹ́ta tá wa ní tẹ́ bá ti sá fáwọn tàpá tẹ́ gbọ́dọ̀ súnmọ́, pàápàá tẹ́ bá dá wọn mọ̀, òun làwọn ẹni tó bá jẹ́ aláàánú fún yín, alárànṣe àtàlátìlẹ́yìn. Ṣe é rí i pé mẹ́ta mẹ́ta náà?
Aláàánú, alárànṣe, Alátìlẹ́yìn.
Alárànṣe pẹ̀lú alátìlẹ́yìn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àánú náà ni wọ́n ń ṣe, but àánú yẹn náà dàbí tàwọn tó ń ṣe ni àfàìmọ́niṣe ni ṣe ni tó bá ní dárò, ó wà ní category by category.
Èwo ló wá dájú nínú mẹ́tẹ̀ẹ̀ta?
Aláàánú. Ṣé àwọn ti wèrè ti bí àbáwọn ti
Irọ́, àwọn ti aláàánú.
Ẹnu à alátìlẹ́yìn ló dà.
Alátìlẹ́yìn.
Ẹ mọ̀ pé ṣé ẹ̀rọ mẹ́tẹ̀ẹ̀ta náà wúlò, but kíní yẹn dàbí starting. Aláàánú ló máa ń sábà wà ní starting, ìbẹ̀rẹ̀ oríire. Alárànṣe ó máa kún yín lọ́wọ́ nígbà tẹ́ bá dàrin méjì.
Òun náà dẹ̀ lè tún yí padà.
Ó lè yí padà ńgbà míì, ó lè yí padà, but ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ bá ti pick, táláàánú bá ti gbé yín díẹ̀, aláàánú ò gbé yẹn púpọ̀, òun kàn máa lift yín díẹ̀ ni.
Ó kò bí push.
A kàn push yín, ó lè já yín pé báyìí. In fact, aláàánú lè mọ̀ fún yín lówó ńgbà mi. Ṣé o ní ìdòwò yẹn? Ok, èló ló need? Mo need bí iye báyìí, iye báyìí. Ok, the only help tí mo lè ṣe fún ẹ ni pé, ṣé o mọ DJ Babs? Ẹ mú mọ máa tá a máa ń gbọ́ ní QH Radio yẹn mọ́ lèmi ni mo sọ fún ẹ, DJ Babs máa ń fáwọn èèyàn lówó. Ṣé ẹ rí i pé òun mọ̀, ó ṣùọ̀ fún pé tó bá ti rí yín, ẹ máa fún lówó. Aláàánú lè já sí bẹ́ẹ̀ yẹn. Aláàánú dẹ̀ lè fún lówó ńgbà míì tó náà bá ní.
Tó bá ní o.
Tó bá ní, bọ̀ owó tó fún yẹn ò ní gbé débi tó ń lọ. Tó bá ti wá wà nínú ọlọ́pẹ́ pé ah, wọ́n ti ṣàánú òun báyìí o, òun náà ti bẹ̀rẹ̀ business díẹ̀díẹ̀, á wá máa tẹ̀síwájú níbẹ̀, á wá pàdé tó jẹ́ alárànṣe.
Alárànṣe.
Alárànṣe ló máa wá fi kún nǹkan tó bá ti ní.
Tó bá ní.
Láti jẹ́ pé
Àwa dàbí business, kásá sọ pé bí business associate.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n lè má jọ daṣẹ́ pọ̀.
Oh no, ó yé mi, ó yé mi.
Ṣùgbọ́n ó máa kún lọ́wọ́ nípò tó jẹ́ pé òun náà ti rí pé òun ti wà ní 50%.
Mo kàn lo business associate yẹn pé ó máa kún lọ́wọ́.
Ṣé wàá rẹ̀ tó bá jẹ́ alátìlẹ́yìn, Àwọn ló máa ń parí iṣẹ́ yẹn.
Òun ni wọ́n máa ń gbé.
Alátìlẹ́yìn ló máa ń parí iṣẹ́ yẹn. Ìgbà tá a sọ̀rọ̀ Tinubu lánàá, Tinubu ṣe àtìlẹ́yìn fọ́pọ̀lọpọ̀ àwọn governors ní South West. Òun tì wọ́n lẹ́yìn. Àwọn tó jẹ́ àwọn aláàánú wọn làwọn tó ẹ̀pá àwọn colleague máa ń dáwó fún ọ̀rẹ́ wọn tó wá fẹ́ contest.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹgẹ́ ti sìn. So àwọn alárànṣe ọ̀nà wọn á máa push ẹ̀, ṣùgbọ́n alátìlẹ́yìn máa ń ṣe finishing ni. Ẹ máa rí ẹlòmíì, ó ní owó, á wá rò pé ẹ̀yin náà ti wà níbi middle class, ó dẹ̀ fẹ́ kẹ́ ẹ dolówó tán. Á wá rò pé DJ Babs, tó ṣẹlẹ̀ ni pé nǹkan báyìí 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 báyìí, ṣe ẹ rówó tí mo fẹ́ fún yín yìí, mo yá yín ni.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ lò ó, kẹ́ ẹ fi dìde, kẹ́ ẹ fi jéèyàn. Tẹ́ ẹ bá wá jéèyàn tán, rísì tí mo ṣe fún yín ni pé ẹ̀yin náà mọ́ gbàgbé àwọn míì tó bá wà nítòsí ọ̀dọ̀ yín.
Míì Ọ̀dọ̀ yín.
Alárànṣe máa sọ yín dolówó yẹn, á parí iṣẹ́ yẹn tán ní ayé yín. Ṣé ẹ mọ̀ pé àfàìmọ́niṣe ni òun ò fẹ́ mẹ́nìtì, ó fẹ́ bàǹtẹ̀ gbé dání jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
But alátìlẹ́yìn òun ò ní gbà.
Òun ò ní gbà.
Ó wá depend lórí pé kọ́lọ́ má jẹ́ kí ẹlẹ́dàá wó gbàbọ̀dé.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ kí àwọn aráalé kí a tẹ̀wájú lórí ètò.
Kí yẹn jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́.
Ọ̀yẹ́ dàbí kọ́kọ́rọ́ orí ètò.
Ó dàbí kọ́kọ́rọ́ orí ètò, ó dàbí
Ìyẹn ní kọ́kọ́rọ́.
Lẹ́sìn.
Kọ́kọ́rọ́ tó wà lórí ètò.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Tá a fi sílẹ̀kùn wọlé. Tẹ́ ẹ bá ti wá kí ẹ tán, á wà lọ kí àwọn aráalé.
Ọ̀dà.
Á lọ kí àwọn aráalé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin alálùbáríkà, gbogbo ẹ̀yin alátìlẹyìn wa, torí ó dàbí kó ti di kókó pé ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn báyìí. Gbogbo èèyàn rẹ̀ lálátìlẹyìn gbogbo wa báyìí, kọ́ ló ń ṣàánú wa ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé a kú, torí èmi ṣe bọ̀ sí, èmi ṣe wá síbi iṣẹ́.
Oṣù tuntun tí ń sẹ́ mọ̀ pé tẹ́fẹ́ ibi ẹ fẹ́ dọ́gbọ́n yìí sí nìyẹn.
Oṣù tuntun oṣù tuntun àtọ̀sẹ̀ tuntun tèmi ṣe bẹ̀rẹ̀ ni.
Ìbẹ̀kúbẹ̀ ti yín, ẹ̀yin èyí bẹ̀rẹ̀ ìbẹ̀kúbẹ̀ ti yín nígbà tá a ti gbàgbé tí apá àti ẹ̀bẹ̀rẹ̀ oṣù.
Happy new month.
Yà same to you o. Kágbé tẹ́ fẹ́ gbọ́ ti sí tá a bá dá inú òsì lẹ́sọ̀ di nǹkan mi wò ló wẹ̀ lọ́wọ́ yìí. Same to you o.
Happy new month náà ni.
Mo ṣe bẹ́ẹ̀ lápí ni mo yẹ kí mo ti dáhùn lẹ́kẹ̀ẹ́ kẹ́ tó gbé dé.
Lágbára Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé A wọnú oṣù tuntun pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Adúpẹ́, adúpẹ́ pé òkun. Adúpẹ́.
A máa wá, a ti parí, a ti bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì.
Àmì jẹ́ Mo ṣe bẹ́ẹ̀ ṣàdúrà ni.
Àdúrà náà ni. Àwa parí ẹ̀ pẹ̀lú alihamudulilayi lágbára Ọlọ́run.
Ẹ tí wàá ṣe, èmi ti ṣàdúrà. Alihamdulilayi.
Bẹ́ẹ̀ ni, a máa gbọpẹ́ nínú oṣù yìí.
Pẹ́pẹ́pẹ́.
Nínú ọdún yìí, àní kábàámọ̀.
Àmín.
Ní tá a máa ṣe tó jẹ́ pé ó máa fa ìfàsẹ́yìn fún wa, àní ṣe.
Ọlọ́run ní jẹ́ àárí. Àmín.
Ẹjọ́ tó jẹ́ pé Ọlọ́run ti bá wa dá sí, torí àwọn ẹjọ́ kan wà tó jẹ́ pé téèyàn bá dá sí, tó jẹ́ pé ó ṣagídí, ó dá sí fúnra rẹ̀, ó máa ń kó yàjẹ̀yàn gbà mí.
Ah, Ọlọ́run jẹ́ àríwú ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ káwa rí irú ẹ̀.
Ẹjọ́ kẹjọ́ nìyẹn.
Ẹjọ́ kẹjọ ni, àmọ́ ẹjọ́ oríire tó yẹ pé Ọlọ́run kan ti lọ́wọ́ sí nínú Fúnra rẹ̀ tọ́lọ́run ti parí ẹ̀ làwa máa dá sí.
fúnra ẹ̀. Àmín o.
Báyìí, Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babs J. A ti dé o.
Tó.
Torí gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, àní kólóko kó má roko o.
Àdẹ̀ni kólódò máa lọ sọ.
Àní kólódò má rodò. Àwa dé láti wá múṣẹ́ yá ni. Kí dẹ̀ níṣẹ́ tiwa? Gẹ́gẹ́ bá Alhaji ṣe máa ń sọ, mo fẹ́ yánú ọ̀rọ̀ wọn ni.
For now.
For now, torí gbà yẹn ló máa sọ pé àwọn tó fẹ́ gbowó kan lọ́wọ́ mi.
Ẹ lè tọ́ wa jẹ mú ká gbowó.
Lánàá lánàá, ẹ lu ọ̀rọ̀ mi, for now yẹn ẹ lò ó. Mo wo ètò.
Copyright.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kí n gbowó copyright ni, àmọ́ màá jọ yín lójú, mi ò ní gbà.
Ah, so for the first time, for now.
Mi ò ní gbà. Mi ò ní Mi ò ní gbà, àmọ́ mo mọ̀ pé ẹ mọ the needful tẹ máa ṣe.
For now.
Lágbára Elédùmarè, oṣù yìí á sàn wá sí àlàáfíà. Àìkú balẹ̀ ọ̀rọ̀ tiwa ló máa jẹ́. A ò ní sorí burúkú ní oṣù yìí. Oṣù June la wà yìí.
Kò ní jù wá nù.
Kò ní jù wá nù lágbára Elédùmarè.
Lágbára Ọlọ́run.
Níbi ọdún bíi mélòó kan sẹ́yìn, àyájọ́ èní ní Ghana ń bí báyìí, oṣù June, June 3rd, ó ju àwọn èèyàn tó rẹpẹtẹ nù. Mi ìmọ̀ bí aláàjì gbọ́ sí gbà yẹn.
Ìyẹn ní.
Ṣẹ́kù nígbà yẹn ni òjò ńlá rọ̀ tí iná ń jó.
Ah, ọdún wo nìyẹn?
Ní 2000 and kìíní náà, ṣé two thousand and
Tó lágbára òjò.
13, ó dà pé 14 or 15 ṣá. Tágbára òjò ńlá tó rọ̀ tó jẹ́jẹ́ wípé ó
Wọ́n ní bágbára ṣe ń wọ́ bẹ́ẹ̀ ni iná ń jó.
Iná ń jó níwájú gangan, iwájú ọ̀dọ̀ wa yẹn náà ni, gangan Vienna City náà ni.
June lọ bọ́ sí.
June ni o, June 3rd ni o, bàbá.
Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí èmi kà nínú ìwé ni.
Bẹ́ẹ̀ ni.
Mo sì gbọ́ nù tán ni.
Ọlọ́run ló ní mi máa lọ ibi iṣẹ́ lọ́jọ́ náà.
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́.
Ọlọ́run ló ní kémi máa lọ ibi iṣẹ́ lọ́jọ́ náà, àmọ́ ọpẹ́ ní fọlọ́run. Àwa dúpẹ́ pé àwa náà la wà láyé, àwa láyé.
Adúpẹ́. Adúpẹ́ pé òkun.
Àti wá dé sórí ètò.
Ẹ káàbọ̀.
Ní gbogbo ibikíbi tẹ́ bá wà, ẹ wá nǹkan fìdílé.
Ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ fìdílé nǹkan.
Àwa nìyẹn.
Kó wá jẹ́ wípé bó jẹ́ kọ́fì lẹ lè gbé tẹ́ lè máa mú, ẹ mú o, nítorí wípé ọ̀rọ̀ ti sìn, dandan ni kẹ́ wá bá wa dá sí i, torí bó ṣe jẹ́ tá bá ti dáàrin ètò, a máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ kú lé lẹ́ẹ̀kan sí i.
Gbogbo ara lé.
Ẹ wá jọ ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook page wa, ẹ má jẹ́ ká kàn dàbí ète tá a kàn wá ń bẹ̀. Ẹ̀bẹ̀ tá a máa bẹ̀ yín ni pé ẹ̀yin lè máa ń, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ fún wa pé ká jọ bí àbálẹ̀ mọ́ wá ní gbogbo ìgbà. Wọ́n ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká máa yọjú sí orí Facebook pé fáǹfààní àwọn tó jẹ́ pé Facebook ló yára súnmọ́ wọn láti tètè gbọ́ nǹkan ẹ̀, òun la fi wà ń bẹ̀. Tẹ́ bá ti wá wà lórí Facebook wa ẹ lórí QH Radio, ẹ má ṣe mí ní ṣe méjì, ẹ máa bá wa share program yẹn, because tẹ́ bá wà ń bẹ̀, tẹ́ kàn ń wò lásán, tẹ́ share ẹ̀, á fẹ́ dàbí pé bóyá ẹ like ká máa wá sórí Facebook. Ẹ ń gbé rédíò ló máa wà lára. Ṣùgbọ́n báwọn yẹn ṣe máa ń sọ pé ká máa wá sórí Facebook, kò ná yín ní nǹkan kan, wọn ò gbowó lọ́wọ́ yín, wọn ò cháàjì yín lówó kan, kẹ́kàn share ìfẹ́ lómi. Ẹ bá tiẹ̀ fẹ́ ṣe dáadáa, ẹ share ẹ̀ fáwọn èèyàn lórí WhatsApp contact yín. Ẹ bá ti share ẹ̀ fún wọn, ó tán. Àwọn náà lè mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ètò, kò jù bẹ́ẹ̀ lọ. Kó tó di pé máa lọ kí gbogbo àwọn tó yára lé, ẹ jẹ́ kí a kọjá lọ sí iléeṣẹ́ OEA. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé official sponsor òun ni wọ́n níléeṣẹ́ OEA. Wọ́n dẹ̀ ní kájọ ká tẹnumọ́ kinní kan fún àwọn èèyàn. Ṣé rí gbogbo àwọn product wọn, iyekíye tí wọ́n ń ta product wọn tẹ́lẹ̀, wọ́n ní fún ti ọdún iléyà tó kù bí ọjọ́ mélòó kan yìí, wọ́n ní àwọn ti reduce price gbogbo àwọn product wọn sí 50%. Ìyẹn ni pé nǹkan tẹ́ bá rà ní 100,000 tẹ́lẹ̀, ó ti di 50,000. Eléyìí tó wáyé pé 150 ní tẹ́lẹ̀, ó ti di 75,000. Ìyẹn tó bá jẹ́ 50 tẹ́lẹ̀ ti di 25,000. Fún ti ọdún iléyà nìkan ni o. Ọmọọba Ọlálékan Olówù, wọ́n ní kí a sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀ wípé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé máa ń ní high blood pressure, tẹ́ máa ń ní ìfúnpá gíga tí BP yín máa ń rise, àbẹ́yìn tẹ́ bá máa ń ní ìtọ̀ ṣúgà, tàbí ẹ̀yin tí aromọléegun bá ń dà láàmú, tàbí ẹ̀yin tí ojú ń yọ lẹ́nu, tàbí gbogbo nǹkan kí nǹkan tó bá wà nínú body system yín tẹ́ dẹ̀ pé ó ń fún yín ní problem, ẹ̀yin kàn pè wọ́n níléeṣẹ́ OEA.
Bàbá. OEA.
Ojú ẹsẹ̀ náà máa fún yín ní oògùn eléyìí tẹ́ máa fi mú kúrò tẹ́ẹ̀dẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìpolówó, kí á fún yín ní fóònù nọ́mbà wọn, then ká tẹ̀wájú lórí ètò.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 65.
36480.
Ẹ̀mí àbọ̀, iléeṣẹ́ òòyè ló ń pè yín kẹ́mi àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́, àwọn náà lọ̀gá o. Ẹ̀dẹ̀ nípa tí máa ń tẹnumọ́ fún yín tẹ́lẹ̀ náà pé bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ ká fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí. Ṣé ẹ mọ̀ pé a máa sọ fún yín pé àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn náà ẹ lè pè é, ṣùgbọ́n lómi a máa sọ pé tán bá pe nọ́mbà yẹn wá ló lè má lọ. Ni a ṣe máa ń tún try láti fún wọn ní nọ́mbà ti ọ̀gá gangan. Ẹ pé ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí sórí nọ́mbà yìí: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babji, ẹ jẹ́ kí a sáré lọ kí gbogbo àwọn ará
Tàwa. Ẹ jẹ́ á lọ kí gbogbo àwọn ará ilé o.
Ẹ̀yin nìkan ní mo tiẹ̀ ti kí lẹ̀.
Ẹ ti kí èmi ọ̀rẹ́.
Mo ti ṣe mistake, mo ṣe wà.
Ẹ ti kí mi
Mi ní parọ́ fún yín, mo ti ṣe mistake.
Ah, ṣé mistake wa ni?
Kò yẹ ń kí, kò yẹ ń kí yín, kò yẹ ń kí yín.
Kí ni mo ṣe tó lè tó yẹn, Aláàjì?
Nígbà tẹ ní ìṣọpẹ́ yín pọ̀ pẹ́ àbí kí lè tiẹ̀ sọ?
Ìṣe ọpẹ́ gbogbo wa náà
Mo rí pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mi ti gbàgbé tẹ́ tiẹ̀ sọ gan.
Ìṣe ọpẹ́ wa náà ni.
Tó a kí gbogbo ẹ̀yin ará lé ipe níbikíbi tí ẹ bá wà, a kí n pẹ́ káàbọ̀ sórí ètò. A kí Yèyé Oge QH Radio.
Yèyé Oge, akínyìn o.
Ìyẹn Mrs Id Noble.
Id Noble.
A kí bọ̀mọ̀ ipe wọn káàbọ̀ sí orí ètò yìí.
Ìyá wa. Akínyìn, ẹ káàbọ̀.
Bákan náà, àwa tẹ̀síwájú, a kí Mrs Olúbùnmi Àkàndé láti Florida ní Amẹ́ríkà, a kí ẹ pé wọ́n káàbọ̀.
A kí wọn.
Àwa lọ sí ọ̀dọ̀ Mr Seun láti Agége.
Ah.
Ṣé ẹ mọ̀ pé mo ti máa ń sọ fún yín pé Agége lọ̀gá wà?
Agége ló kọ́kọ́ ṣe búrẹ́dì o.
Ìwà Agége là ń sọ, báírò lẹ̀ ń wò.
Ẹ ah.
Ok, gègé nìyẹn náà.
Gègé lélẹ̀.
Gègé àtàgége.
Ibẹ̀.
Àá náà lọ yàtọ̀ mi.
Gègé.
Ah.
Gègé.
Ah. Tó lẹ́yìn ìgbà tá a ti kí Mrs Olúbùnmi Àkàndé láti Florida, then a dẹ̀ ti kí Mr Seun látàgègè.
Látàgègè.
A kí Mrs Abraham Ìlọ. Ṣé ẹ ti mú ìwé àti báyìí ròyìn?
Òun rè.
Ẹ̀nà ẹ̀nà, ok, ẹ filẹ̀ padà. A kí senior advocate of QH Radio, Mrs Abraham Ìlọ.
KH Radio.
Alhaji Tajudeen Adio.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá àdínní láti Gbogbo gbala máa fi ń kí wọn.
Bàbá àdínní nù. A máa ń kí wọn.
Ṣé ẹ̀gbọ́n wọn kì í mísì ètò ṣá?
Wọn miss ètò.
Bàbá àdínní ò kì í mísì.
Aláàjì, wọn miss ètò.
Bàbá àdínní ò kì í mísì ètò. Ẹ wọn dàbí DJ Babji.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀yin náà wọ́n mọ́ mísì ètò?
Èmi ò miss ètò.
Ok, ẹ̀yin gẹ́gẹ́ lẹ ṣètò.
Èmi gangan lè. Àwa gangan lè tò.
Ẹ a kí Alhaja Bùnmi àti ìyá àwọn boys tó jẹ́ agbẹjọ́rò tí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
A kí Alhaja Bùnmi àti ìyá àwọn boys tó jẹ́ agbẹjọ́rò tí.
The law. The law. The law.
Ká wá lọ sọ́dọ̀ grandma Àfin.
Grandma Fín. Ìyá wa.
Ká lọ sọ́dọ̀ grandma Àfin. Ṣe é pé grandma Àfin, ìgbà tí wọ́n wọlé, wọ́n ní káwọn tó kíá, wọ́n ní àwọn kọ́kọ́ kí ẹlẹ́gbọ́n àgbà. Wọ́n náà ṣe tú àlè o.
Ẹ̀gbọ́n àdúgbò Mr.
Grandma làwọn ò lè, grandma Àfin làwọn ò lè ṣe ẹjọ́ púpọ̀. Wọ́n ní bá ṣe wà, wọ́n náà ṣe ẹ̀jí ni pé so ọkàn àwọn ò rojọ́ púpọ̀.
Ọkàn wọn ò rojọ́.
Pé so wọ́n náà ṣe tú àlè fún ẹ̀gbọ́n àdúgbò pé kán mọ́ gbowó ta lọ́wọ́ àwọn.
Ẹ̀wọ̀n ní gbowó tàwọn tó tiẹ̀ ti lè tó á lè wọn yẹn.
A kí grandma Àfin, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí ọmọ jagun láti Libya.
Láti Libya.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Italy, Italo.
Àwọn ti Verona, àwọn ti Napoli like Lagos.
Bẹ́ẹ̀ni.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí senior prophetess Mama J láti UK.
Mama J. Láti UK.
A kí wọn, senior prophetess Mama J.
A kí wọn o.
A kí wọn káàbọ̀. Alhaja Fatima Raji láti Atlanta, Georgia, a kí wọn pé káàbọ̀.
Akí Mrs Monique Akínpẹ̀lú.
Akin pẹ̀lú.
Ṣé o sì tẹ́ fi karamọ́ pé?
Akin pẹ̀lú.
Ah ah, ìwúlá wa dé.
Bẹ́ẹ̀ ni, mò ń kí ìyàwó náà ni.
Ẹ èmi lè aranjú mọ́ ọ̀tọ̀ lẹ́tẹ̀ ìjọ ọ̀tọ̀ lẹ́tẹ̀ ìranjú ẹ ranjú mọ́ mi, ẹ̀yin ò lè mọ èmi rí yín.
Alájì mi ò ranjú mọ́. Ó dà.
Akí Mrs Monique Akínpẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Bákan náà la kí Mrs Ọmọtọ́lá Ọláríwájú. Adèkí Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Mrs Margaret Agboola, akínyẹ̀wò Mrs Margaret Agboola.
Ẹ káàbọ̀.
Akí wọn káàbọ̀ sí orí ètò. Ẹ dẹ̀ má gbàgbé pé mọ́mì wa tí a sọ fún yín nígbà yẹn pé Canaanland ni wọ́n wà ní gbogbo ìgbà kan tá a bá fẹ́ kí wọn, Canaanland, Canaanland, Canaanland.
Kí wọn.
Ṣe mọ̀ pé àwọn ipa ribiribi tí wọ́n ti kónú platform wa ò kéré?
Bẹ́ẹ̀ ni.
Tá a bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn gbà yẹn, wọ́n á ní ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ ìjọ Canaanland, ìyẹn Winners Chapel.
Canaanland. Winners Chapel.
Àmọ́ gbà tó yá, bá a ṣe change ìfura wa nìyẹn pé ẹ ń bá sóore, èèyàn máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní.
Èèyàn dúpẹ́ ni o.
Canaanland dádúró níbi tí Jésù ti ń gbàkóso.
Ẹ̀yin náà dá Bẹ́ẹ̀ ni.
Mọ́mọ́, ẹ̀yin náà dádúró lọ́tọ̀ lóòótọ́, inú Canaan lẹ́yìn wà.
Mọ̀mọ́ Kénà.
So aláti tó kí wọn torí àwọn ipa kan bẹ tán ti kó rí. Ṣe rí, kò yẹ kéèyàn ya aláìmoore.
Ah, bẹ́ẹ̀ ni.
Mo máa ń sọ fún yín pé tí ẹ bá rí ẹgbà tẹ fẹ́ kó ẹgbà bòyàn, aláìmoore ló yẹ kẹ́ mọ̀ fún lẹ́gbà. Nítorí náà, àtìgbà yẹn la ti máa ń kí mọ̀mọ́ lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá ti rántí báyìí pé a gbọ́dọ̀ kí mọ̀mọ́ special. Akíjọ Canaanland wọn, ìyẹn Winners Chapel lọ́tọ̀.
Akí wọn lọ́tọ̀.
Mrs Florence Oyèbánjọ. Mọ̀mọ́ ní Canaanland.
Ní mọ̀mọ́ ní Ó dùn pé o.
Ẹni pé ó dùn pé bẹ́ẹ̀ yẹn. Kákúkú kí akí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, akí ẹ pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí Mrs Ọlábímpé àti Mrs Abibat láti Amẹ́ríkà náà ni.
Akí wọn. Akí wọn.
Adẹ̀kí DJ Babjé.
Ah, àwa nìyẹn.
Olórí àwọn DJ ní Ghana.
Àwa nìyẹn.
Akí ẹ̀yin náà ká máa Ní Ghana.
Níbo? Olórí àwọn DJ ń bò? Àmọ́ obìnrin ní Canaanland.
Ọ Canaanland kéde iṣẹ́ wọ́n ní DJ tiwọn o. Mr Adéyẹmí Babson.
Bàbá.
Láti Kòròdú.
Akínyìn o.
Akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ o.
Adẹ̀kí ẹlẹ́gbọ̀n àgbà. Mo fẹ́ tó kọ́ ohun ẹ̀rù ń bà mí.
Ẹlẹ́gbọ̀n àgbà. Bẹ́ẹ̀, ẹ láti rántí Mr o.
Mr Ayékòótọ́.
Alhaji Mi ì lè ṣógun o.
Nítorí ẹ fi mú ẹni pé tó fi mú grandma àfin tán fi ní tuálè o.
Mr. Tuwálè.
Akí Ayékò, Mr Ayékòótọ́, sorry, kàn má bínú.
Kàn má bínú.
Adẹ̀kí Mrs Ọmọwá, Alájà Daudu, wọ́n ní àti kó lamẹ́ríkà báyìí pé àwọn lọ sí Mọ́kà, orílẹ̀-èdè Saudi Arabia. Ìyá àdínní wọn bẹ ní Mọ́kà báyìí.
Ìyá àdínní.
Wọ́n bẹ ní ìyá àdínní wọn ní Lẹ́kẹ́ni ìyá ní kàràmọ́.
Ìyá àdínní. Ẹ bá mú mi sẹ́bí sẹ́bí bọ̀.
Omi ètè tí ní.
Irọ́, mi ìfẹ́ ètè tí bí má ti ṣogun ètè tí yẹn, mo ti ṣojú òkúrò.
Ẹ mu tẹ́ntẹ́n, omi tẹ́ntẹ́n ní kẹ́ ẹ mú.
Ẹlẹ́gbọ̀n àdúgbò bí nìyẹn.
Ẹ kẹ́ fún ẹlẹ́yìn kan jẹ, ìkan lẹ́yìn kẹ́ fún ẹ jẹ. So ìyẹn ló dàbí mọ́ lè gbàgbé tó ti yẹ yín, ìyẹn ló mọ́ dàbí nǹkan mọ́ lè gbàgbé tó jẹ́ pé mọ́ lè gbàgbé ló mọ́ ń jẹ́. Tó nígbà tí a tẹ̀wájú, akí Mrs Adéọlá Ẹ̀sán, adẹ̀kí Mọ̀mọ́ Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Mọ́remí.
Mọ́remí Àjàsòrò.
Àjàsòrò. Tó àti kí àwọn ará ilé tán. DJ Babji.
Sọ́tọ̀ mọ́mọ́ jù.
Ẹni ẹ̀yọ̀ òní ìdè mọ́ lọ́nbẹ̀ ẹ̀yẹ mọ́tò lẹ́mọ́ ètò sọ́ọ́ di kìíní mọ́.
Sọ́tọ̀ mọ́mọ́ jù.
Ọ̀túnba náà ti wọlé.
Ah, Ọ̀túnba.
Ọ̀túnba gbogbo ilé.
Yányán.
Ọ̀túnba tá a ti gba yẹ́nyẹ́ lọ́wọ́ wọn.
Láyé ẹ̀rí yányán gbà o. Yányán yányán tù. Yányán wọn nǹkan náà wọ́n ti fi lẹ̀.
Now, ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn, ọ̀rọ̀ tó jẹ́ pé àtẹ̀yìn àti gbogbo àwọn ará ilé wọ́n gbọ́dọ̀ bá wa dá sí i, kán jẹ́ ká jọ fojú wò.
Kájọ fojú.
Yomi Fábíyì sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn, ó tako eléyìí tí wọ́n ti sọ rí tẹ́lẹ̀. Káwá tó di pé bóyá ń lọ bẹ́ gbogbo ọ̀rọ̀ yẹn lójú, ẹ má jẹ́ àgbàgbé ìyá ẹgbẹ́ wa.
Ẹ ti fẹ́ kí n gbàgbé.
Ah, ẹ lè gbàgbé lọ́lí màmá.
Mi ì lè gbàgbé wọn kì í tẹ̀ ṣe irú àsìkò Torí ara.
Ní àná lánàá gbà tí Lánàá ńgbà girama àfin, nígbà girama àfin tí ẹ wọlé lánàá.
Ẹ máa sunkún eléyìí.
Ẹ má sunkún.
Eléyìí ò ṣẹkún ayọ̀.
Ẹkún kí wàá ní ẹkún gangan.
Ẹ ṣe rí bó ṣe wà yìí, Aláàjì, ṣe fẹ́ kí n sòótọ́ mi tí mo fẹ́ pa.
Tẹ́ pa.
Tí mo fẹ́ pa fún iléyá báyìí, iléyá dẹ̀ kú.
Ó ti bí ijọ́ 3 ló ṣẹ́kù. Ẹ mọ tí ẹ pa, ẹ mọ tí mo fẹ́ kẹ́ ẹ pa.
Kí n pàtẹ́wọ́.
Ẹ mọ tí ẹ pàtẹ́wọ́ torí àtẹ́wọ́ mọ pariwo.
Gbà, kí ni kí n pa?
Ẹ mọ pa lọ.
Àlọ́ o.
Sápàgbè àbí
Tẹ́ bá ti pa àlọ́, ẹ ti pa
Àlọ́ àpagbè àbí àlọ́ kí ni kí n pa?
Àlọ́ àpamọ̀ tó ti yé yín.
Alájí, a máa ń gbàdúrà kan.
Ok, ọ̀ya.
Ọbẹ̀ ò ní sílẹ̀, ọbẹ̀ ò ní sílẹ̀.
Ẹ ṣe rí tọ́bẹ̀ bá ní ṣe lẹ́gbàá míì wà, ọgbọ́n kan níwà tó lè dá sí i. Tẹ́ ẹ bá ti mọ tẹ́ ẹ pa, ẹ lọ ra okùn ẹran, okùn gángan mò ń sọ, okùn ẹran fúnra ẹ, kẹ́ ẹ dẹ̀ ra ọbẹ̀. Ṣé tẹ́ bá ti rọ̀ ọbẹ̀, tẹ́ ẹ ti rókun?
Kò sílẹ̀ nìyẹn.
Kò sílẹ̀.
Lókun la fẹ́ máa já sínú Pọ́ọ̀tù ṣé wọn la fẹ́ já nínú pọ́ọ̀tù?
Ẹ já ni. Ah, ìyẹn wà á yé mi mọ́. No idea.
Alájí, abẹ́gbàwẹ́ o.
Ẹ Ọ gbọ́dọ̀ tó padà sí, ẹ má mọ̀ tó fi ránṣẹ́ sí.
Ó dà.
O ti mi ìfẹ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ sọ̀rọ̀.
Mo ti gbọ́. Ó ti padà yé mi báyìí.
Ẹ má jẹ́ sọ̀rọ̀. Ẹ má jẹ́ sọ̀rọ̀.
Ó ti yé mi.
Tó akí lọ́ọ̀lì màmá.
Lọ́lí mọ̀mọ́.
Lánàá tẹ̀ sí lé grandma àfin, ó kọ́ tá a ti close ti pẹ́. Grandma fi padà wá sí pé àwọn náà a gbọ́dọ̀ fi ó kọ lọ́ọ̀lì màmá tán fẹ́ fún wọn. Wọ́n làwọn fún wọn ní ìyá rere.
Ìyá rere ni ìyá mi.
Àná ni Àná ni grandma fi tó fún wọn níyẹn.
Ah, ah, ìyá
So wọ́n ní káyà fi kún ọkọ̀ tá a ti ń gbé káàkiri tẹ́lẹ̀.
Ìyá rere ni màmá.
Akí ìyá ẹgbẹ́ wa, akí matron QH Radio, akí lọ́lí màmá ìpè wọn káàbọ̀ sórí ètò.
Akí wọn. Akí wọn. Akí wọn. Akí màmá.
Adẹ̀tọ̀ kí wọn pé wọ́n kú ìfẹ́, wọ́n kú àdúró tì ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀, ní gbogbo ìgbà tá bá ti lè pè wọ́n.
Ìgbà tẹ́ ẹ bá ti Ìgbà tẹ́ ẹ pè wọ́n gan, wọ́n jẹ́ Ẹ wọ ọjọ́ kan tí
Wọ́n jẹ́ wa. Ìgbà tá àti ẹ̀ pè wọ́n, tá àti tá àti expect pé ó yẹ kó tiẹ̀ dá sí.
Ọjọ́ kan tí mò ń bá yín fa nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ṣẹ̀yìn lẹ pé wọ́n jẹ́ ìpè kan gbèjà yín. Mo wo ẹ̀yìn mi báyìí, ẹ̀yìn fẹ́ ni.
Ẹ̀yin fi
Ẹ kí mò ń sọ ọ́ pé mò ń doubt bóyá ni lọ́lí màmá lè support mi.
Àwọn àṣẹ support.
Àfìgbà tó ń jáde táṣẹ tẹ̀lé náà lẹ́yìn làwọn support. Mo ní ah, mo ní tó ìyá dúníyà nìkan tó wà lẹ́yìn.
Ìyá dáadáa níyà wa, ìyá rere ni màmá wa.
Akí lọ́lí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí màmá pé wọ́n káàbọ̀ sáàrin òru.
Now, ibi tá a wá lọ, òun lọ̀rọ̀ tá a sọ pé Yomi Fabiyi ti sọ rí ní time kan. Yomi Fabiyi ròyìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dáadáa nígbà náà. Wọ́n làwọn dẹ̀ believe pé Tinubu máa ń ṣe dáadáa. Wọ́n sọ débi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dáadáa tí Tinubu ti ṣe fún àwọn tó jẹ́ theatre practitioners nígbà yẹn, pé Tinubu ṣe dáadáa pẹ̀lú àwọn nǹkan kan ìpè. So àwọn believe pé bọ́rọ̀ justice for Mohbad ń ṣe ń lọ o, wọ́n làwọn believe pé Tinubu máa ṣe dáadáa. Ẹ̀ ń tẹ̀lé mi, DJ Babjé?
Bàbá, mò ń tẹ̀lé yín, mo wà pẹ̀lú yín.
Ẹ̀yin tẹ̀ wá lórí Facebook, a sọ fún yín pé ẹ má wò lásán, ẹ má bá wa share ẹ̀ ní o. Reason tá a fi máa wá sórí Facebook ń sìn òun ni pé wọn tó jẹ́ pé Facebook ló súnmọ́ wọn láti wò la ṣe ń wá sí Facebook náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Ṣùgbọ́n tẹ́ bá ti rí wa, ẹ máa bá wa share ẹ̀. Ìyẹn ní nǹkan tó ṣe kókó ń bẹ̀. Now, bí Yomi Fabiyi ṣe wá kàrámọ̀ tí wọ́n endorse, tí wọ́n dẹ̀ bí wọ́n ṣe fẹnu dáadáa sọ̀rọ̀ Tinubu pé trust pé Tinubu máa fún wa ní justice lórí ikú Mohbad. Àwa mọ tí wọ́n rí, àmọ́ tí wọ́n rí. Ọ̀rọ̀ tí wọ́n sọ ń jọ yẹn, ó tún padà yí padà o. Yomi Fabiyi ti wá change ọ̀rọ̀ báyìí. Yomi Fabiyi wá sọ, wọ́n ní tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí kò bá fún wa ní justice lórí ikú tó pa Mohbad, wọ́n ní àwọn gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ò ní dìbò fún Tinubu ní second term. DJ Babjé.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ dé point dáadáa. Ṣé ẹ mọ̀ pé Yomi Fabiyi ti endorse Aṣíwájú rí dáadáa?
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Wọ́n dẹ̀ ròyìn wọn pé yẹn dáadáa l'Aṣíwájú, ẹni tó ṣe é fọkàn tán, wọ́n lẹ́ni tó pé kò ń da nǹkan kan mọ́ nǹkan kan bọ́. Àwa mọ reason tàbí nǹkan tó ṣẹlẹ̀ báyìí tó fi wá di pé Yomi Fabiyi ti padà change voice o. Wọ́n níbi tọ́rọ̀ wá dé dúró ìpè tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní tí kò bá fún wa ní justice, torí ó lágbára láti bá wa mú àwọn tó ṣekú pa Mohbad, ó dẹ̀ lágbára láti fi wọ́n jófin. Yomi Fabiyi wá ní tí bàbá ò bá ti wá ṣe bẹ́ẹ̀, tá a rí justice títí tí wọ́n fi bẹ̀rẹ̀ ìpolongo sáà ẹlẹ́ẹ̀kejì wọn, Yomi Fabiyi láwọn ò ní dìbò fún Tinubu o. Ó wá sọ̀rọ̀ yẹn tán, tẹ́ bá lọ sórí íńtánẹ́ẹ̀tì, oríṣiríṣi làwọn èèyàn wá ń sọ. Bó ṣe sọ̀rọ̀ yẹn tán báyìí, oríṣiríṣi làwọn èèyàn wá ń sọ. Bá a ṣe rá àwọn tó sọ pé à ṣé ìbò rẹ nìkan ló máa gbé Tinubu wọlé ni? Bẹ́ẹ̀ làwọn míín sọ wípé etí Yomi Fabiyi sọ yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé tó sọ yẹn ò káyé.
Ìbò ti ẹnìkan láàrin ìbò millions, kí la fẹ́ fi ṣe? Àtàwọn tó ń sọ̀rọ̀ ipe tí Yomi Fabiyi sọ, àtàwọn tó ní tí ò dáa, àtàwọn tó ní tí ò dáa ló sọ. DJ Babjé, ẹ já fojú inú wọ̀rọ̀ yẹn.
Bàbá.
Kí ni nǹkan tá a lè sọ nípa ẹ̀? Ìyẹn nípa irú gbólóhùn tí Yomi Fabiyi gbé jáde yẹn. Òun náà ló ti ròyìn wọn rí, òun ló dẹ̀ tó padà sọ pé tí wọ́n bá fún justice, òun ò ní tẹ̀ka fún wọn. Ẹ já fòye gbé ọ̀rọ̀ yẹn, ká fòye digest ẹ̀.
Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, bàbá rìnrìn kálá rìnrìn.
Ṣé ẹ rí ni?
Ẹ mo rí erin.
Ẹ rí ni lẹ́nìí?
Mo rí.
Ah.
Mo rí erin.
TJ.
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Ah, ẹ fẹ́ fún TJ lówó ni?
Ẹ mo kàn ní ránù ọ, ó ti bá ń fi sínú fíríjì ẹ.
Ẹ gbọ́dọ̀ kan ti ń rọrùn lọ́kẹ́.
Wọ́n ti rán, mo fẹ́ kọ́ ránù lọ.
Kí wọ́n rọ̀ dáadáa.
Ẹ Alhaji.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Alhaji 50-50. Ẹ ní ẹ fẹ́ dáhùn.
Ẹ padà yìí lásán, ẹ mọ̀ fi 50-50 sí. Àní 50-50.
Ìtẹ̀síwájú, Alhaji.
Ọkùnrin lẹ̀ ń ké sí, ọkùnrin lẹ̀ ń ké sí.
Alhaji 50-50.
Àwa là ń jẹ́ 50-50.
Àwa là ń jẹ́ 50.
Àwa.
Ẹ̀yin lè àwa fẹ́ fún.
Ẹ mọ̀ pé iléeṣẹ́ ní jẹ́ 50-50.
50-50. Alhaji, sẹ́rí ọ̀rọ̀ yìí, tí bá ní kí n sọ bó ṣe yẹ kí n bí bó ṣe rí nínú mi, ó máa jọ comedy.
Ok, tẹ bá ní bó ṣe rí nínú yín.
bó ṣe rí Àmọ́ màá wá fi ọgbọ́n náà ni màá fi ṣe, torí lọ́kàn tèmi, tá bá tiẹ̀ máa threaten ní gbogbo èèyàn, torójọ threat lójú tèmi, tá bá máa threaten gbogbo èèyàn.
Màmá jẹ́ wí tèmi, àtúnkì yín o.
Akínyìn o.
Màmá jẹ́ wí tèmi, ìyé Èkìtì.
Bẹ́ẹ̀ni Alhaji, tá bá tiẹ̀ máa threat èèyàn, kì í ṣe bíi federal government, kì í tún wá ń ṣe bíi Tinubu.
Ah, bọ̀ ṣé threat ni?
Threaten lèmi kà kún in his own way.
Lóò ṣe pé táwọn sọ ó yé wọn.
Alhaji.
Ṣùgbọ́n ojú tẹ̀yìn fi rẹ̀ yín sọ yẹn.
Lẹ ojú tèmi fi rí lèmi fi ń sọ yẹn. Àmọ́ tá bá tún ní ká tún wò lọ́nà ọ̀dà kejì lọ́dọ̀ tèmi again, òmò yẹn sọ pé tí n bá ní kí n sọ.
Ojú méjì lẹ fi ń wò.
Bẹ́ẹ̀ni.
Ìkan níbí, ìkan níbí.
Bẹ́ẹ̀ ni, alákọ̀ọ́kọ́, ó jọ bíi threatening. Tẹ́ bá dẹ̀ bá threatening gbogbo èèyàn, pé fẹ́ fìbò threatening èèyàn, kì í ṣe bíi tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Ẹ ṣe ń tàṣíwájú ṣe wá dáa bí wọ́n ṣe fún justice.
Alhaji.
Ṣé ẹ pé tí wọ́n fẹ́ pàṣẹ lẹ́nìí pé lẹ́nìí, ok, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n yọ ìkúkù tira wọn ní House of Assembly lẹ́kọ̀ọ́, ẹ̀yìn ẹ̀ sì mọ̀ fìyàn sí ẹ̀yìn Tí ìbá ti Ṣé
Mo ń gbọ́ yín. Ìkúùkù yẹn ni. Wọ́n fẹ́ lu àwọn wọ́n fẹ́ lu àwọn pa náà ni.
kí ni blow Kí ni blow?
Bẹ́ẹ̀ ni.
Kí ni Blow, kí ni ìtumọ̀ blow?
Ìkúùkù.
Ebi kúkú náà ni.
Wọ́n gbọ́wọ́ sókè.
Ẹ̀ṣẹ̀ wa gbégbó ṣé wọ́n fi ń dúpẹ́ ni.
Alhaji.
Ibi tí mò ń lọ ni pé nígbà tí wọ́n fẹ́ fi blow fọ́ra wọn lójú ní Lagos State House of Assembly, tó di pé Ọbaṣá pẹ̀lú àwọn kan, àwọn kan ṣe kinní kan, wọn gbọ́ kinní kan.
Ní
Ìbọ́jọ́ kan náà sọ pé Tinubu pè wọ́n pé gbogbo yín Wọn tiẹ̀ láwọn fẹ́ gbọ́ nǹkan, gbogbo yín ẹ kàn mí lára, ẹ kàn mí lára lábùjá sínsìnsìn.
Bẹ́ẹ̀ ni, pé mi ò fẹ́ gbọ́ mi ò fẹ́ gbẹ́ ní tì. Bẹ́ẹ̀ ni. Nísinsìnyí.
Kíákíá, local airport ní Terminal 2 lẹ́kọ̀ọ́ ó sáré kún.
Bẹ́ẹ̀ ni, ó kún ni. Bẹ́ẹ̀ ni.
Fẹ̀fẹ̀fẹ̀, kálukú fly lọ sí Àbújá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ bá wọn parí ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ settle ẹ̀.
Wọ́n dẹ̀ paná síbẹ̀, bẹ́ẹ̀ ni. Àwọn dẹ̀ dé.
Wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ ibi tá dẹ̀ sọ̀rọ̀ sí lọ̀rọ̀ dẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni.
Kí mo fẹ́ fààyàn ni pé látìgbà yẹn a gbọ́ nǹkan kan mọ́. Ibi tí bàbá sọ sí, ibẹ̀ náà ló parí sí látìgbà náà.
Bẹ́ẹ̀ ni, Alhaji. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Mohbad tá à ń sọ yìí, tó bá jẹ́ pé bàbá ní interest láti ṣe, mi ò rí ẹni tí ó sọ pé òun ò gbọ́ pé ọmọ kan bẹ tó kú tó ń jẹ́ Mohbad, pé social media ti jẹ́ kí ògo rẹ̀ ó lọ ju bógo rẹ̀ gan ṣe nígbà tó wà láyé lọ.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́, wòlíì kan sọ̀rọ̀ níjẹ tàbí jẹrin, ó ní ìṣòro tó ń bá Nàìjíríà fínra, ó ló pọ̀ ju nǹkan tí wọ́n sọ pé ọ̀rọ̀ Mohbad làwọn fẹ́ máa ràn lọ.
Làwọn fẹ́ máa rán lọ, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, gẹ́gẹ́ bí ìjọba tí ó sọ pé òun rí tàwọn ọmọdé rò,
Òun rí
gẹ́gẹ́ bí ìjọba tó jẹ́ pé ó sọ pé òun rí tàwọn ọmọdé rò, pé ọmọdé dẹ̀ jẹ́ òun lógún, irúfẹ́ ìjọba bẹ́ẹ̀ ṣẹ̀gbẹ́ tí nǹkan bá ṣe ìkan lára àwọn ọ̀dọ́, ó yẹ kí Ó yẹ Ó yẹ kí wọ́n lè sọ pé òkè o, ah, ọmọ tẹ̀tí ẹ̀ ló kú yẹn, àwọn wo ló wà nílé pẹ̀lú ẹ̀ gan?
kí wọ́n lè rí sí i. Lọ́wọ́ àbẹ́ẹ̀ lóòótọ́.
Kí ló ṣẹlẹ̀ gan pẹ̀lú ẹ̀ gan?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Ọláìyàbọ̀ gbogbo Malaysia àti kí tẹ́lẹ̀ àtúntò yín kí.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀.
Ọláìyàbọ̀ gbogbo Mali.
Alájì, ẹ jẹ́ ká sáré lọ sí àárín gbogbo ètò lóní pápápá.
Káàbọ̀ sí Ẹ ṣeun.
Mo sọ fún yín, ojú àkọ́kọ́ tí mo kọ́kọ́ fi Ojú méjì Bẹ́ẹ̀ ni, ojú àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ fi wò náà ni pé ó jọ bí threat pé tí ẹ bá ṣe nǹkan tí mo fẹ́, mi
Ẹlẹ́ẹ̀ lójú méjì. tẹ́ fẹ́ fi wo ọ̀rọ̀ yẹn. Ẹ̀ẹ́nì dìbò fún yín ẹ but opinion tí wọ́n nìyẹn.
Opinion bẹ́ẹ̀ ni.
Bọ́n ṣe rò ní pé táwọn ò bá fi lè rí justice.
Lójú tèmi, threat nìyẹn.
Ok, lójú tí yín, ok, gẹ́gẹ́ bí pé ojú tí wọ́n yàtọ̀ sójú ti tọ̀dọ̀ tí yín.
Ojú kejì tí mo wá fi wò ní ti opinion wọn pé ìpinnu mi leléyìí. Alájì, ìpinnu yàtọ̀ sí threat. Ó dàbí kí wọ́n ní ọmọ èèyàn wà ní school, èèyàn wá fún wọn ní tasking pé tẹ́ bá gbé first o, màá ṣe nǹkan báyìí fún yín.
Ok, tó bá fi lè gbé first.
Tó bá fi lè gbé first.
Ah, òun gbàdúrà ọmọ mọ̀ pé ó ní bàbá.
Ìpinnu kan nìyẹn. Àmọ́ tó bá jẹ́ wípé o ò gbé first, lọ gbé second, ìtí màá fojú ẹ̀ hàn o ní láì ó ti ń jọ threat. Bàbá ti threatening ọmọ.
Ìgbà mo promise ẹ̀ lówó, kọjọ threat.
Ìyẹn ò ṣe threat.
Pé àtọ́ bá pass yín fọ́ lówó.
Ìpinnu nìyẹn.
Kọjọ threat lójú yín.
Kọjọ threat.
Mo wá ní ìnà tí ò bá pass.
Ẹ̀kọ́ ẹ̀ lẹ́nu ẹni tẹ́ máa fojú ẹ̀ kàn.
Èyí tí ẹ̀ náà jẹ́ kúkú làbọ́lẹ̀ fún kóyè.
Ẹ̀rí lúlù no sẹ́rí tẹ́ máa fojú ẹ̀ kàn, ó ti kó lúlù, ó kó ìbínú, ó kó gbogbo ẹ̀dá ní.
Ó ti kó ìlú àti fèrè dání.
Gbà láì threat nìyẹn pé wọ́n ti threaten mi already. Wọn ò bí mi ré kí n ṣe kinní.
Kó náà ṣe normal. Kí normal kí threat má bàa di reality.
Ká wá padà sí ọ̀dọ̀ orí ètò tá a wà. Ṣẹ́rí threat àkọ́kọ́ tí mo kọ́ sọ ni pé kì í ṣerú Tinubu lẹ lè threat pé ẹ̀yin o ẹ̀ ní.
Wọ́n làwọn ò ní dìbò.
Àwọn ò ní dìbò. Tá bá kọ́kọ́ fojú inú wò.
Ẹ má gbàgbé pé opinion tiwọn nìyẹn o.
Opinion tí wọ́n nìyẹn, yes.
Nítorí ẹ̀ wù wọ́n Gẹ́gẹ́ bí ẹni tó ti believe nínú aṣíwájú tẹ́lẹ̀ tó wá rí pé kíní yìí ọmọ ìjọ bí mo ṣe ń lérò.
Mo bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ̀hẹ̀. Sẹ́rí tẹ́ bá nípa fẹ́ threat wọn pé bóyá ẹ fẹ́ dúró nídúró wípé ẹ ní dìbò fún wọn, pé bóyá bí ìdìbò lẹ fẹ́ fi mú wọn, ẹ má jẹ́ ká ibẹ̀ yẹn láti máa ṣe mistake gan. Torí Tinubu, ìdí tí mo fi sọ pé a máa ṣe mistake, ok, kí n sọ pé máa ṣe mistake, ìdí tí mo fi sọ pé máa ṣe mistake ni pé tẹ́ bá sọ wípé ẹ ní dìbò fún wọn, táwọn náà bá wá ní tí n bá wá wọlé ẹlẹ́ẹ̀kejì.
Ah, àwọn ò ní dúró de yẹn. Ẹ ń pé ẹlẹ́ẹ̀kejì yẹn ó ti lọ nìyẹn, torí kò sẹ́lẹ̀kẹta mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó ti yé yín? Ẹni tí Mr. Family ń try láti ṣe yẹn, ó dàbí pé bí mi ṣe ń wò, wọ́n ti mọ̀ wípé opposition party wà ń bẹ̀, ìyẹn àwọn PDP.
PDP, bẹ́ẹ̀ ni, ibẹ̀ yẹn ni mò ń lọ.
Ibẹ̀ ọ̀rọ̀ ẹ mọ̀ bọ̀rọ̀ ẹ mọ̀ bọ̀rọ̀.
Ibẹ̀ yẹn gangan ni mò ń lọ pé kó má jẹ́ kó jọ threat, because tó bá sọ pé bí èmi ṣe fojú wò pé ó ń jọ threat lójú sitting president, tí wọ́n bá fojú wò pé ok, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Ṣé bó ṣe yẹ kó sọ nìyẹn?
Gbàtà tí ń bẹ̀ wọ́n kọ́.
Ẹ ṣe rí àwọn àwọn ẹ Aláàjì ẹ.
Ìgbà tí ń bẹ̀ wọ́n náà tẹ́lẹ̀. Ẹ gbàtà tí ń bẹ̀ wọ́n pé àbábẹ́ ẹjọ́ ẹjọ́ tó yẹ Ọlọ́run kéde kan.
Aláàjì, Nǹkan kan ṣẹlẹ̀ sí mi lọ́sẹ̀ tó kọjá, ó múnú bí mi. Ìgbà táwọn èèyàn máa sọ wá ní wàá ní sùúrù náà ni, àtìgbà tí mo ti ní sùúrù kọ́.
Àwọn èèyàn ń rí yẹn.
Òun ni ẹ ṣáà ní ìgbà tẹ́ máa wọlé ẹni pé mo wà lórí kọ̀ọ̀kan ni, nǹkan ẹyọ kan tó preach náà nìyẹn, wàá ní sùúrù náà ni. Àtìgbà tí mo ti ní sùúrù nǹkan, so definitely lórí eléyìí náà, àtìgbà tí wọ́n ti ń pariwo, wọ́n máa láwọn ò gbọ́, but nǹkan ẹyọ kan tèmi kàn fẹ́ fàyọ láàrin yẹn ni pé ẹ má jẹ́ ká threat wọn, ẹ má jẹ́ ká tí ì lo threatening words, ẹ má jẹ́ ká tí ì lò ń pé mi ò ní dìbò. Ṣé wọ́n ṣúọ̀ wípé ọ̀rọ̀ yẹn gan àwọn gan gbé dọ́dọ̀ presidency? Ẹ má sọ pé ẹ fi iṣẹ́ rányàn kankan. Ẹ try as much as possible kẹ́ make sure pé dọ́dọ̀ presidency fúnra yín.
Wọ́n jẹ́ ká wọlé.
Ẹ alájì, wọ́n sì máa try náà ni.
Ah.
Anyway, wọ́n ti sọ tiwọn kí president náà yà gbọ́ pé etí àwọn ṣé ẹ̀pẹ́ Yomi Fabiyi ti ròyìn president dáadáa rí.
Ẹ òun náà sẹ́ni tí mo ibi another side tí mo tún lọ náà nìyẹn pé wọ́n ti ròyìn wọn dáadáa rí.
Torí wọ́n ti ròyìn wọn dáadáa láwọn time kan rí. Àwa mọ̀ tán rí.
Aláìpẹ́ yìí gan, ẹ sì tún ròyìn wọn dáadáa kó tó dín pẹ́ fly lọ London tẹ wà. Aṣíwájú ń ṣe gbá, aṣíwájú ń ṣàwo. Àmọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí,
Ajá tó bá ti rí ni tó ń jùrù tẹ́lẹ̀, tí ó bá jùrù mọ́, ó fẹ́ dàbí pé bóyá
Lọ́dọ̀ tèmi, tó bá sọ pé àwọn ò ní dìbò, àwọn nìkan kọ́ ló wà Nàìjíríà. Tàbá tún ní ká tún wá wò ní ìdàkejì ọ̀rọ̀ yẹn again, the same ọ̀rọ̀ náà, ṣe mọ̀ pé nígbà tó bá máa ṣe campaign sí, wọ́n máa sọ pé àwọn nídìí ìbò kálukú.
Ẹ but ẹ máa fẹ́ ká fojú wo kinní kan tí àwọn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àtàwọn ẹgbẹ́ òṣèlú APC, torí mo mọ̀ pé tí Tinubu bá sọ l'APC náà máa ṣe.
Lọ́ máa follow.
Tí wọ́n bá rí ọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé ṣé Yomi Fabiyi ń threat wa ni, ṣé wọ́n ti máa gbàgbé wípé ọ̀rọ̀ tí Yomi Fabiyi sọ yẹn, tí àwọn opposition party tí wọ́n bá lò against APC nǹkan?
tó bá rí
Because kò ní yà wá lẹ́nu pé tá a bá rí àwọn tó ń jẹ́ opposition party, wọ́n lè máa fi sínú campaign tiwọn pé ẹ̀yin èèyàn, tá a bá lè wọlé, a máa fún yín ní ìdájọ́ òdodo lórí ikú tó pa Mohbad o.
Ṣẹ́rí, mo fẹ́ mo fẹ́ save ọ̀rọ̀ yẹn fún the last word ní tẹ́lẹ̀, but ẹ ti gbé wá.
Ṣé ẹ mọ̀ pé ó lè fa kí èrò pọ̀ lẹ́yìn wọn? Ó dà pé mo ti tọ́ bọ̀ yín lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí, ọ̀rọ̀ opposition lórí issue yìí, wọ́n lè lò. A dẹ̀ ti súnmọ́ àsìkò election báyìí. Ibẹ̀ lèmi ti fẹ́ wọlé sí President Tinubu lára ń pé tábà wá wò wípé bóyá ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ Yomi Fabiyi jọ threat wípé kó lọ ṣèfẹ́ inú ẹ̀, ṣe bóun ní kọ́kọ́ ẹ̀ ṣe bíbò tí ẹnì kọ́kọ́ gan la nídìí, kó mú bu ẹ̀ lọ, ìbò ẹnì kọ́kọ́ ló máa gbé, ìgbó ẹnì kọ́kọ́ ló máa gbé àwa wọlé. Tí opposition party náà bá wá take matter ẹ̀ up, wọ́n lè lo against wọn, wọ́n lè lo against wọn in the sense that ó máa touch so many people. Tó bá lọ fi wà nínú political agenda wọn pé táwọn bá wọlé, àwọn o àwọn máa wá justice fún ikú tó pa Mohbad.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èrò ló máa tẹ̀lé wọn.
Ọ̀pọ̀lọpọ̀ èrò ló máa tẹ̀lé wọn. Káwọn máa wá wò kí President Tinubu máa wò wípé Mr. Yomi Fabiyi nìkan ló sọ. Sẹ́mọ̀?
Kọ́ má rí rí pé èèyàn kan ló sọ̀rọ̀.
Èèyàn kan ló sọ̀rọ̀, kọ́ rí ní rí wípé jọ̀mọ́ 200 èèyàn, 1 million èèyàn ló sọ̀rọ̀. Èmi ò ní kọ́ follow ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi o, àmọ́ kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Kó gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò in the sense that àwọn èèyàn fẹ́ kí kínní kí arójútùú sí.
A kí ààrẹ ọlọ́lá Aṣíwájú Ọláyẹmí ọlá tó ń bí wọn nínú ọ̀tá ọ̀báyọ̀mí Ahmed Samsudeen, àwọn ní ọ̀gbágbá Anigilaya of Asia One.
Asia One.
Lára àwọn tiwa ní Malaysia nìyẹn.
Malaysia ni.
A dẹ̀ kí Honourable Ọ̀túnba Jeff Ọmọparíọlá, Ọ̀túnba gbogbo Malaysia, àwọn ní vice president Yorùbá community ní Malaysia.
Akí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alhaji, at the end of the day, wọ́n lè lo against wọn because táwọn bá rí nírí wípé Mr. Yomi Fabiyi nìkan ló sọ̀rọ̀, àwọn ò ní ìdí wọn. Opposition party lè gbé sínú political agenda pé ok, fine, àwọn máa wá solution sí, ọ̀pọ̀ èrò máa tẹ̀lé wọn torí wípé a ṣe kí ni, a fẹ́ justice. Justice àdẹ̀wá náà ni wípé kì í ṣe pé bóyá ó fẹ́ fowó sẹ́yìn ọ̀kankan lápò, àmọ́ kí irú nǹkan báyìí kó má padà wá ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì mọ́. Ó lè ṣẹlẹ̀ sí anybody. Tí wọ́n bá wá fojú tẹ́ńbẹ́lú ẹ̀ wípé wọn ò ní gbọ́, wọn ò ní gbà, á jẹ́ wípé ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ, tó bá jẹ́ pé wọ́n lè ṣe iṣẹ́ rí ní tí mo ènìyàn ẹlẹ́ran ara ní gbogbo wa.
Ẹ jọ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ wà lórí Facebook wa, ẹ jẹ́ ká tún repeat ẹ̀ fún yín pé tẹ́ bá wà lórí Facebook tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bá wa repost program yìí because ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú ni o. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ ìlú, ẹni pọ̀rọ̀ yẹn ti yí wọnú ara wọn, ọ̀rọ̀ political opponent àtọ̀rọ̀ APC pẹ̀lú ọ̀rọ̀ Mohbad, ẹni pé ó ti wọnú ara wọn báyìí, ó ti já wọnú ara wọn sìn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé anywhere tẹ́ bá ti ń gbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́, Ẹ bá wa share program ìbẹ́ ṣe ń wò lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn bá wa share ìfẹ́ lómi ìfẹ́yìn tó yẹ pé wà lórí Facebook tẹ́ ń wò wá ń bẹ̀. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Bákan náà, kí Mr Yusuf Ojúmọ́ Ọ̀la. A kí Mr Yusuf Ojúmọ́ Ọ̀la, Malaysia làwọn náà ti ń gbọ́ wa bá a ṣe sọ̀rọ̀.
Ti ń gbọ́ wa.
Bá a ṣe sọ̀rọ̀.
Ẹ ṣé. Alhaji, màá rọ President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Torí mo rí wípé ọ̀rọ̀ yìí ó ti ju ọ̀rọ̀ ó ti ju Mr Sanwó-Olú lọ.
Ah, ó ti jù wọ́n lọ, mi ní parọ́ fún yín.
Ó ti ju Mr Sanwó-Olú Torí pé ọkọ̀ bú wọn ní lóòótọ́.
Mo sọ̀rọ̀ yẹn náà jẹ́ òní ìpáwọn kan bú Sanwó-Olú ọ̀rọ̀ yìí.
Alhaji, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, agbára tó wà nídìí ẹ̀, ẹ má jẹ́ n parọ́ fún yín.
Rọ́ọ̀nù.
Ó ti yé mi.
Rọ́ọ̀nù. Ẹ kú ètò, listening to your radio right now from Dubai. Ọmọ jẹ́jẹ́ ọmọlúàbí láti Dubai.
Láti Dubai.
Ẹ̀yin ti Dubai, akínyìn o.
Akínyìn o.
Àkìyọ́ dàbí pé Malaysia pẹ̀lú Dubai ń tẹ̀léra wọn ni. Ok, orúkọ tiwọn ọmọ jẹ́jẹ́ ọmọlúàbí láti Dubai. Ok, akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀yá, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Máa rọ President Tinubu wípé kó jọ̀ọ́, kó bá wa dá sí ọ̀rọ̀ yìí, kó má wo wípé bóyá ó ń jọ threatening, àwọn ò ní dá sí, àwọn fẹ́ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ẹ má gbàgbé pé kíní tá à ń ṣe lọ́wọ́ yìí, òun nìkan tá a máa ń sọ fún àwọn èèyàn wípé tí wọ́n bá rí tá à ń kíyàn, àwọn tó ń wọlé tí wọ́n ń forúkọ wọn ránṣẹ́ sí wa, ẹni bá ń kí wọn, kò má tà pé bóyá wọ́n ṣe anything, bó tó bá ti ń wò wá àbò ń gbọ́ wá, especially gbogbo ẹni tẹ́ tí ẹ wà lórí Facebook tẹ́ tún bá wa share, I really appreciate yín.
ránṣẹ́ sí wa ni o.
Tẹ́ bá sá ti wọlé, tẹ́ dẹ̀ mọ̀ pé ó tọ́ka kí yín, ẹ̀yẹ kan ra bá wa type orúkọ yín ránṣẹ́. Orúkọ mi ní lágbájá ọmọ lágbájá láti ibi báyìí, ó tán, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Màá fẹ́ kí wọ́n wò wípé kọ́ má fojú wò wípé bóyá àwọn fẹ́ kọ́ wo, àwọn fẹ́ kí wọ́n ṣe ìfẹ́nu wọn, káwọn wo ibi tí ọ̀rọ̀ wọn máa já sí. Torí pé ó ṣùọ̀ fún wọn pé sitting president làwọn, àwọn gbogbo agbára wà lọ́wọ́.
President ẹ̀ lágbára.
Ó gbó lágbára, àwọn lágbára àti iṣẹ́ ní ti tó bá wọn àwọn. Ẹ má wò ó pé bóyá àwọn agbára àwọn kan náà ló gbé yín débẹ̀ o, agbára yín kọ́ o.
Bàbá náà tiẹ̀ mọ̀.
Àwọn kan ló gbé yín débẹ̀.
Àwọn náà mọ̀ yẹn pé.
Àwa kan la dìbò tó gbé yín débẹ̀. Àmọ́ tí àwọn people opposition yín tó bá lo ọ̀rọ̀ yìí, tó bá lo against yín, ó máa affect yín.
Ìyẹn tí àwọn opposition bá
Tí wọ́n bá gbọ́, wọ́n dẹ̀ ń gbọ́, àwọn náà tí wọ́n ti ń wo báwọn náà ṣe máa kóra wọn jọ, torí tó bá kóra wọn jọ tán, ó lè wà lọ́jọ́ wípé n tí ẹ fẹ́ kó ṣẹlẹ̀ ló máa padà wá ṣẹlẹ̀. Lóòótọ́, ara ni àwọn ọmọ Nàìjíríà already, ẹ má jà pòrọ̀ tanra wa. Àmọ́ tó bá tún lo eléyìí náà, tó tún mú mọ́, total failure ló máa jẹ́ in terms of presidency. Àfi tó bá jẹ́ pé ẹ̀yin gangan fúnra yín ẹ ti give up lórí pé bóyá one term péré lẹ fẹ́ ṣe kẹ̀lẹ́ lọ sinmi. Àmọ́ láì jẹ́ bẹ́ẹ̀, pé bóyá ẹ ṣì ń gbèrò àti ṣe iṣẹ́ sí i, pé ẹ sì fẹ́ wá sórí oyè yìí sí, the best thing náà ni wípé kẹ́ listen sí nǹkan táwọn aráàlú ń sọ. Lára nǹkan táwọn aráàlú ń sọ náà ni wípé ẹ bá wa wá justice fún Mohbad, ẹ bá wa wá justice fún Mohbad, torí ẹnìkan, torí ọ̀la ni o.
Torí òní kọ́.
Ó lè dọ̀la kó ṣẹlẹ̀ sọmọ ẹni tó jẹ́ pé ó súnmọ́ yín, ó lè dọ̀la kó ṣẹlẹ̀ sọmọ yín, ó lè dọ̀la kó ṣẹlẹ̀ sọmọ ọmọ yín.
Àbẹ anybody nú ẹbí.
Àbí anybody nínú ẹbí yín.
Ẹ ò gbà tó mi yàwó gbogbo tó yàwó, kò wojú pé ẹjọ́ ta ló nílé, ọmọ ta nílé, ó kàn ń ṣe tó wù lọ ni, kódà kò wojú ẹnì kankan.
Owó. Alhaji, at the end of the day, ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ lọ́dọ̀ mi, ojú méjèèjì tèmi fi wò ó, ojú méjèèjì náà ló dá lọ́dọ̀ tèmi.
Ìkan níbí, ìkejì níbí.
Kó bá jẹ́ threat náà ni tá máa fi rí justice gbà, pé bóyá ká threat wọn, ẹ jẹ́ ká threat wọn.
Kápẹ́ tó máa jọ lójú wọn náà.
Àmọ́ tó bá jẹ́ wípé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọn ò tún kọ tí wọn ò kọ bí ara sí wípé threat yẹn ó padà máa di ìpinnu. Ibi tí mò ń mọ̀rọ̀ mi lọ lẹ́ẹ̀kan nìyẹn, Alhaji.
Lẹ́fi lọ́wọ́ parí lẹ́fẹ́ gbé tí opposition tí.
Bẹ́ẹ̀ ni. Torí wípé nísìn wọ́n sọ oúnjẹ threat, Jọ threat létí tiwọn, but kọ́mọ̀ wá jẹ́ kó di ìpinnu, because ó bá ti di ìpinnu, Alájì, ẹ gbàgbé, èrò tó bá jáde lọ́jọ́ campaign kọ́ ló win election o.
Mo ti gbàgbé. Mo ti gbàgbé.
Èrò tó bá jáde lọ́jọ́ campaign kọ́ ló win election, torí ọmọ àwọn ọmọ Nàìjíríà wa, ojú mi lórí inú òmọ́nú mi ni o. Wọ́n á ṣe fún ẹ, wọ́n á ṣe kinní yẹn fún ẹ seriously. Ọjọ́ ìdìbò, wọ́n máa yẹgi lẹ́sẹ̀ gbogbo wọn o.
A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa, ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Kọ́dẹ̀ má believe wípé at the end of the day pé bóyá torí pé àwọn ti wà jẹ́, táwọn ti jẹ́ sitting president, àwọn lè má gbéjọba lẹ̀. Kò lè ṣẹlẹ̀ mọ́ Nàìjíríà, Alájì, kò lè ṣẹlẹ̀. Mi mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe presidency, mi ò fẹ́ mọ bí presidency yẹn ṣe rí. Kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà pé bóyá tó ṣẹlẹ̀ nígbà ayé Babangida àti kínní àwa ṣẹlẹ̀, àtàbíọ́lá, àwa padà ṣẹlẹ̀, àwa tún wá di after 30 years kan, wèrè kan á tún wá lọ kọ story kan pé ẹ lóòótọ́ ni.
Àtàbíọ́lá. Ẹ má bínú, òun ò ní ṣe bẹ́ẹ̀.
Òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Òun bá fi á fi family ẹ̀ pìtàn, Alájì.
Àwọn èèyàn ní Àwọn èèyàn ní fẹ́ gbà.
Alájì, wọn ò ní gbà. Kì í ṣe pé àwọn èèyàn ò ní gbà, gbogbo ìlú ò ní gbà.
Wọ́n fẹ́ dàbí pé ojú àwọn èèyàn ti là.
African Union ò ní gbà, European Union ò ní gbà, UN ò ní gbà.
Ojú àwọn èèyàn ti là. Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ̀yin tó yẹ pé bóyá Facebook lẹ́wà tẹ́ ti ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ dá sí ọ̀rọ̀ lẹ́gbọ́n tá a ti sọ sílẹ̀ yìí o, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ, látàrí pé wọ́n ní títa wọn làwọn sọ o pé eyín tájà fi ń bọ́mọ ẹ̀ ṣeré, wọ́n ní náà ni ó fi ń bù jẹ?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ń try láti sọ ọ́nú ọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn. Yomi Fabiyi ní tó bá jẹ́ pé ràbàràbà bá ṣe ń bá lọ náà rèé, tí ò bá fi lè sí ìdájọ́ òdodo fún ikú tó pa Mohbad, wọ́n ní tó bá di àsìkò ìdìbò fún second term Tinubu, wọ́n ní níta wọn àwọn ò ní dìbò fún Tinubu. Wọ́n dẹ̀ tẹnumọ́, wọ́n tó fi ọwọ́ ẹ̀ sọ̀yà. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà wá pín yẹlẹyẹlẹ. Àtẹ̀yìn tẹ̀ ń wò wá láti Dubai, àtẹ̀yìn ti Mali, àtẹ̀yìn ti gbogbo country yòókù tẹ́ bá wà, ọ̀rọ̀ yìí ti di nǹkan tó jẹ́ pé gbogbo wa náà lájọ máa dá sí i. Ẹ gbọ́, kí lẹ rí sọ̀rọ̀ tí Yomi Fabiyi sọ yẹn? Ṣé threat la máa lọ́rọ̀ yẹn jọ lóòótọ́ ni, àbí ǹjẹ́ ẹ tiẹ̀ lérò pé bóyá ọ̀rọ̀ yẹn ó lè di nǹkan tí àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn padà lò against Tinubu, pé tí ẹ bá lọ mú ìdájọ́ òdodo wá fún Mohbad, ṣó ní ipa kankan, àbí ká sọ pé ṣó ní ọ̀nà tó lè gbà láti affect Tinubu? Hello.
Mo kí gbogbo ilé o.
Ọ̀pọ̀lẹ́ ń kí yín o.
Ẹ káàbọ̀ mọ́ o.
Ẹ ṣé o.
Mọ̀mọ́ jẹ́ ń wí tèmi.
A kàn ń sọ ní òwe ni. Nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ni.
Kò dá o.
Ká tẹ̀ gbé ti àwọn family Mohbad, kán gbé family wọn, kán gbé tì sọ̀tọ̀. Mo máa ń tẹnu mọ́, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Pé ó lè ṣe ìkan lára ọmọ àwọn people ní ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ síbẹ̀ ilé, kán má ti rí nǹkan ṣe sí láti yọjọ́ ẹ̀. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Irú ẹ̀ṣẹ̀ wo ló yẹ kí Mohbad ó lè ṣẹ̀ wọ́n? Irú alágbára wo, irú ẹni wo ló yẹ kó lè gbé ọ̀rọ̀ yìí sí abẹ́ wọn pé kán fòtẹ̀ lu justice for Mohbad, pé kán má jẹ́ kán rí justice for Mohbad, kán dẹ̀ gbàsẹ́ nìyẹn náà lẹ́nu, kán má lè ro ọ̀run tó ní kálukú kún lọ. Ilé ayé ẹ̀kọ́ ni gbogbo wa máa gbé sí. Oníkálukú ọkàn ló máa jìn iṣẹ́ tó ṣe níwájú ìtẹ̀dájọ́. Kátẹ̀ tó sọ pé ilé ayé gan lóníkálukú ti máa gbàdájọ́ ẹ̀ lọ́sọ̀dọ̀ náà, kò etí wọn ò dí o. Ṣèbí gbogbo nǹkan tó ń sọ, ṣé kò ní bí bàbá yẹn ṣe mọ̀ pé wọ́n bú un lórí Facebook, tó ní gbogbo àwọn tó bá ti ń sọ̀rọ̀ sí un pé kán lọ máa arrest wọn? Ṣé wọ́n á sọ pé wọ́n gbọ́rọ̀ Mohbad yìí? Àbí kí ló lè dé gan, kí ló lè fà á tí gbogbo ẹ̀ fi lé kókókó tẹ́lẹ̀? Ẹ́ òótọ́ ọ̀rọ̀ ni Yomi Fábíyì sọ náà. Ó dẹ̀ ti try kó tó di pé ó sọ̀rọ̀ yẹn jáde. Ó ti try lọ́tún, ó ti try lósì, ó ti try níwájú, ó ti try lẹ́yìn. Ó rí pé pàbó ni gbogbo ẹ̀ ń já sí. Ẹ́ ìgbà tó jẹ́ pé olórí burúkú náà kúkú ni làwọn family tí Mohbad tara wọn jáde. Ṣé ẹ gbọ́ pím lẹ́nu bàbá Mohbad mọ́ láti yọ ọjọ́ ẹ̀ báyìí? Àbẹ gbọ́ pím látẹnu ìyá ẹ̀?
Abẹnú Wùmí lẹ ti gbọ́ pín. Gbogbo wọn dákẹ́ dákẹ́, wọn dolóògùn sínú ilé. Ṣé tó bá jẹ́ pé àwọn gan ké gbàjarè, kán máa ké gbàjarè kó ọmọ wọn yìí lójoojúmọ́ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ tí bàbá Mohbad fi bẹ̀rẹ̀ láàárọ̀ kùtù, ṣé tó bá jẹ́ pé ìjọba náà ò bá wá rí nǹkan dá ṣe sí, ṣé ibùdó gan gbogbo àwọn ìjọ àgbáyé gan lè tẹ́wọ́ gba case náà? Wọ́n lè tẹ́wọ́ gbà. Ṣèbí all over the world náà ti ṣe rally nígbà tí Mohbad kú. Ìgbà táwọn náà dákẹ́ tán dákẹ́ tí ń kọ́, a ti mọ ibi tí gbogbo wọn máa bá yàrá jáde. Ṣùgbọ́n a ti ń bẹ bàbá Bọ́lá Tinubu náà ni, torí tó bá jẹ́ pé ọmọ ẹ̀ ṣe yìí lè ṣẹlẹ̀ sí, ṣé ó lè fara gbà á? Ìbá tẹ̀sẹ̀ ni tó súnmọ́ bí iṣan ọrùn ní ọ̀rọ̀ ṣe ní ọmọ ẹ̀ ṣe yìí ló ṣẹlẹ̀ sí àkàtà ẹni yẹn, ṣé ó lè daṣọ bò mọ́lẹ̀ bẹ́lẹ̀, àbí ṣé Sanwó-Olú lè daṣọ bò mọ́lẹ̀ bẹ́lẹ̀, kó jẹ́ pé ọmọ wọn ló ṣẹlẹ̀ sí? Kán sọ pé èèyàn kan ti wá gbé case yẹn bá wọn pé kán má jẹ́ kán rí justice, ṣé wọ́n lè dọwọ́ bò bẹ́lẹ̀? Sára wọn lè gbà? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Kán ro tọlọ́run o, kán ro ti Ọlọ́run, kán dẹ̀ ro ọjọ́ tó máa kó àwọn nìkan sínú sàárè tí ò ní ẹnì kọ̀ọ̀kan tí wọ́n nínú yàrá kó tó pó tán bá gbé wọn sí. À ń bẹ̀ wọ́n ni o, à ń bẹ̀ wọ́n, à ń bẹ̀ wọ́n, à ń bẹ̀ bàbá Tinubu, a dẹ̀ ń bẹ̀ Sanwó-Olú. Gbogbo abiyamọ àgbáyé ń bẹ̀ wọ́n o, gbogbo ọkùnrin àgbáyé ń bẹ̀ wọ́n, gbogbo obìnrin àgbáyé ń bẹ̀ wọ́n, gbogbo ọmọdé àtàgbà à ń bẹ̀ wọ́n, kán jẹ́ ká rí justice fún Mohbad tó kú. Àwọn ni òṣìṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ láti kọ́kọ́ àwọn ọlọ́pàá lè ṣiṣẹ́ tán fẹ́ ṣe. Tán bá ṣe àwọn ọlọ́pàá ńlẹ̀, gbogbo nǹkan tá à ń sọ, kò gba ọlọ́pàá ju ọ̀sẹ̀ kan, wọ́n á ti ṣiṣẹ́ wọn. Bẹ̀ tí wọ́n dì wọ́n lọ́wọ́ mú, wọn ò jẹ́ kán ṣiṣẹ́ wọn náà. Ẹ jọ̀ọ́, tó bá lẹ̀ṣẹ̀ tí Mohbad ṣẹ̀yìn, ẹ forí jìn, ẹ forí jìn, torí èmi ọmọ ẹ̀kan tó yẹ kó lè tẹ́lẹ̀ kókókókó kókókó eléyìí gan wá lè kókókókó, gbogbo ẹja kó tẹ́ gan báyìí. Ah, ó lé o. Ah, èmi tí mo fẹ́ dá sí nìyẹn o, Aláàjì.
Tó ẹ ṣeun màmá, jẹ́ wí tèmi.
Ẹ ṣe gan.
Ẹ ṣeun, adúpẹ́ lọ yín mọ̀. Ọ̀rọ̀ ni màmá ti sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé màmá jẹ́ wí tèmi. Wọ́n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni o, wọ́n sọ o, àmọ́ wọ́n náà bẹ̀bẹ̀. Àwọn bẹ̀bẹ̀.
Wọ́n sọ débi pé kí ló kò sí nǹkan tí ò bá lè tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello.
Hello.
Alhaji, mo kí.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Ọ̀túnba one, Ọ̀túnba QH Radio.
Àwa nìyẹn. Alhaji, mo kí nítorí pé ọkùnrin lẹ́yìn náà.
Ẹ ṣeun sà, ẹ má bínú pa àgbà yẹn tù lọ́wọ́ yín, ẹ má bínú sà.
Láyé yányán tù.
Ẹ ti mọ̀ pé ẹ lè gbà yẹn lọ́wọ́ mi. Ṣèbí tù ní kò ṣáà ṣe wá àdìsí.
Àdúpẹ́, àdúpẹ́.
Díje bá ṣe mọ́ kí yín, ẹ kú ètò, ẹ kú gbìyànjú. Mo kí gbogbo lé o, mo kí gbogbo àwọn bàbá bàbá, mo kí gbogbo àwọn màmá.
Ẹ káàbọ̀.
Now, this DJ Bashe, for
Bàbá.
For one time, mo ní a different opinion tó yàtọ̀ sí nǹkan tẹ́ sọ.
N ta fi máa ń pé gbọ́n náà nìyẹn. A máa ń pé gbọ́n ni, àìpé gọ̀.
Bẹ́yìn ṣe bákan méjì ẹ̀ mọ̀ pa kàn ń discuss ní bákan méjì ni o. Bẹ́ẹ̀ ṣe lo word threat yẹn. What about the word of choice?
Ok, choice náà ara ẹni.
Òun náà ni, ok.
Respectfully, láì disrespect baba president wa. Ṣẹ́rí baba president wa, orí kan náà ni àwọn, orí kan náà ni o.
Wọn lórí méjì.
Ẹ̀dá kan náà làwọn náà o. Bẹ́ẹ̀ ni, wàhálà ìtàlá ṣẹ́rí tábà tí ì sọ tòótọ́, bàbá ń bu bí ẹ pé Pé à ń bullshit ni. Orí èèyàn tẹ́ ẹ̀ sọ yẹn náà, tiẹ̀ náà wà ńlẹ̀, wà láìtàláì. Ṣẹ́rí gbogbo nǹkan tí mò ń sọ yìí, let's say some mi ò disrespect bàbá o. Àmọ́ ṣẹ́rí tá báyìí tí màá sọ tòótọ́ báyìí, òun ni òun ló ó fa ara wọn problem tá a fi wà báyìí. By the time tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní sọ òótọ́ fúnra wa lẹ́yọ kọ̀ọ̀kan, à á rí pé a yàtọ̀ síra wa. Èèyàn tẹ́ ẹ̀ sọ yẹn, ṣé wọn kì í sún àbí? Ṣẹ́rí tálà bá ẹ̀pù èèyàn, àánú tálà bá ẹ̀pù èèyàn, ẹ jẹ́ kí gbogbo wa ká máa mọ́ra wa wípé a tó nǹkan kan. Ṣé ká léèyàn mọ̀ pé èèyàn ò tó nǹkan kan ni nǹkan tó fa nǹkan tí mò ń sọ yìí? Bóyá mo wrong, but àwọn ẹlòmíì lè correct nǹkan tí mo sọ. Ṣé rí, àánú ni gbogbo wa rí gbà o.
Àánú, àánú.
Àánú ni.
Wàláì tàláì, àánú, àánú la rí gbà. Ọba tó dá wa nìkan ló pé tán láyé rẹ̀. Àbòsí pọ̀, àbòsí pọ̀ nínú gbogbo kinní yìí. Yomi ní choice títí ẹ o.
Bẹ́ẹ̀ni.
Kò ń sọ̀rọ̀ threatening. Yomi ń ṣègbìyànjú ni, ìgbìyànjú ló ń ṣe. Ìtara ni kò ẹjọ́. Ṣé Yomi ló bí Mohbad ni?
Rárá.
Rárá.
Ìtara ni. Màmá Èkìtì sọ, wọ́n sọ kinní kan sìn. Bàbá Mohbad dà? Tí bá ń sọ̀rọ̀ sí bàbá Mohbad, àwọn èèyàn rò pé bàbá Mohbad dà. Ṣẹ́gbọ́n tó sọ pín again. Ẹ wo, that's why tí èmi tí mò ń sọ̀rọ̀ èmi, that's why mi ò kí ní permanent friend or permanent enemy. Oníkálukú, there's what is called checks and balances. Ó ti sọnù, ó ti sọnù for a lot of people. Nǹkan tá a fi bára ní gbogbo situation tá a wà yìí ni o. Ẹ jọ tó Màmá Èkìtì sọ ọ̀rọ̀ kan, wọn ò ní sọ̀rọ̀ tán. Ìkà òjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìkà òjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá dákẹ́. Ṣé everybody lè dákẹ́ o? Kọ́ bá wò, àbòsí, àbòsí ló wà nínú kinní yẹn. Ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tí ó bá ń kí ni Mohbad ṣe fún wọn? Ká sọ tó tọ́ sí, let us hit the nail on the head. Kí ló ṣe fún wọn? Kí ló ẹ̀ṣẹ̀ wo ló ṣe fún wọn tí wọn ò lè foríjì? Ó lè ó ti kú, ó ti kú báyìí sìn. Ẹ dẹ̀ sọ̀rọ̀ justice ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ máa ṣẹ́rí gbogbo àwa tá à ń ṣe gbìyànjú yìí. Gbogbo wa kọ́ la máa fún Mohbad ní justice. À ń gbìyànjú lórí ẹ̀, but a máa gbà á. Wàláì tàlá, a máa gbà. Justice yẹn ń bọ̀ very soon pẹ̀lú gbàgbọ́. Ó ti súnmọ́ wa tán. Gbogbo àwa ta ní ìgbàgbọ́ lórí pé Mohbad máa gba justice. Ó máa àwa kọ́ la ràn, àwa kọ́ la ń jàjà yìí. Ọba tó dá wa, ọba tó dá wa ló connect gbogbo wa papọ̀, ló jẹ́ ká dúró báyìí. À tún lọ, à tún padà. Ẹ máa ti bàtà sọ pé a máa fi iṣu ilẹ̀. Ó ń ká wa láàyè. Ṣé ẹ jọ, ṣé Mohbad nìkan ló kú ni? Ọba tó dá wa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ bọ̀ á ṣàkíyèsí. Kálá ṣàkíyèsí ni. Wàláì tàláì, àwọn tí wọ́n mọ̀ nípa nígbà tí ìdájọ́ yìí tó bá dé, àwọn èèyàn máa regret o. Wọ́n á regret, wàláì tàláì. Ẹ nǹkan tí mo fẹ́, nǹkan tí mo ń sọ lé nìyí, èèyàn tó bá ń gbọ́ mi, ẹ fi sí ẹ̀gbẹ́ kan. Nígbà tí ìdájọ́ justice tá à ń wá fún Mohbad yìí tó bá dé, àwọn èèyàn tó ṣàbòsí, wọ́n máa regret pé àwọn ò bá ti má ṣe bẹ́ẹ̀. On this note, mo Alhaji, mo tún kí yín, ẹ kú ọpọlọ, ẹ kú làákàyè, ẹ kú iṣẹ́.
Yes, sir.
DJ Badre, mo kí yín, mo kí gbogbo lé kí mo fẹ́ kẹ́lòmíì tún contribute.
Yes, sir.
Ẹ ṣé sir, ẹ ṣé wọ́n tó bá.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan, àdúgbò.
Tó ká gbà pé oníkálukú ń sọ̀rọ̀ based on
Ọ̀rọ̀ tí yányán sọ, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Gẹ́gẹ́ bí nǹkan tí mi sọ, mo ní threatening dẹ̀ lè di, ó lè padà di àníyàn àwọn èèyàn. Nǹkan máa ń bẹ̀rẹ̀ tó dẹ̀ jẹ́ pé a kàn máa wò pé ẹ jẹ́ ká fi kinní ká fi ṣeré wò.
Òun náà fi máa sọ pé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ la máa ń rí.
La máa ń rí àmú bẹ́ẹ̀ ni òun ni mo fi lò pé wọ́n lè rí gẹ́gẹ́ bí threat but at the end of the day ó lè di àníyàn, ó lè di permanent something táwọn èèyàn máa dúró lé lórí at the end of the day.
Kò kò sẹ́nikẹ́ni tó mọ ibi tó máa parí sí níbẹ̀rẹ̀. Hello. Hello. Hello.
Ó lè pẹ́ nìyẹn ń wẹ̀.
Ah, ṣé lè wẹ̀ ni wọ́n á tún wá máa pè wá?
Ẹ̀ bóyá wọ́n bá
Hello.
bẹ́ẹ̀ nu ilé ìwẹ̀ ló ti connect ni.
Ok, ẹ jẹ́ ká bá wọn drop ẹ̀ gbà yẹn.
Ó mo ṣe wò ni mo ṣe sọ pé ó lè padà di àníyàn tó jẹ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé kiri, tó dẹ̀ jẹ́ pé opposition máa padà lò against wọn. Ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ yìí, wọ́n ti sọ, wọ́n ti fi kíní, wọ́n ti fi yán wọn lọ́gọ̀ọ́ lọ́ nípàkọ́ wípé tí ẹ bá ṣe nǹkan báyìí, èmi ò gẹ́gẹ́ bí èèyàn o, mi ò ní dìbò fún yín o. Kíní lè di opinion àwọn èèyàn tó yẹ pé ó lè di permanent mindset àwọn èèyàn pé because I get kíní, ó ti show wípé ẹ kò fẹ́ wá mú wa sìn, ẹ fẹ́ ẹ ní gbọ́ tiwa mọ́, so we don't need you there again.
Kó mọ̀ wá jẹ́ pé yẹn làwọn opposition máa fẹ́ lò.
Ìyẹn làwọn opposition máa wá lò tó yẹ pé wọ́n máa ṣe kíni tó máa lò against wọn, tó máa fi gbàjọba mọ́ ọ lọ́wọ́.
Hello. Hello. Ẹni mà ti wọlé, ẹ̀ máa sọ̀rọ̀, àwọn èèyàn máa pọ̀ lórí ìlàjù báyìí lọ. Hello. Hello. Ó dàpẹ́ nìyí, àmọ́ ibi tán wà, àmọ́ ibi tán wà.
Bá dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan máa wò pé à sẹ́yìn ò fẹ́ kí Tinubu lose ni, sẹ́yìn ò fẹ́ kí kinní kan lose ni, sẹ́rí ẹni lose ẹni win ò kàn mí.
Àwa ò lè béèrè pé nǹkan lose, ẹnìkan win ní táwa ń sọ ni pé normal thing ló yẹ kéèyàn ṣe tí tọ́rọ̀ bá ṣẹlẹ̀, èèyàn máa ń ṣe normal ni.
Àmọ́ tá à ń gbé jáde ni wípé
Hello.
Hallelujah wọlé lè Ọba
Ah, ẹ wọlé o, hallelujah, hallelujah fún Jésù o. Jésù àwọn ìyá Adéọlá.
wọlé lè látọdún àti bàbá ẹ kú iṣẹ́ sà.
Ẹ wọ, ẹ ti wọlé. Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, káàbọ̀.
Ẹ dídí ẹlẹ́nu dúndùn.
Àwa nìyẹn.
Ah, ẹ̀yin gan tó lẹ́yìn nìyẹn.
Ẹ lọ ojúde ọba ni.
Níbo? Ṣé ní UK? Ṣáà sojú ìjọba UK ni?
Wọ́n lè wálé, wọ́n lè wálé.
Wọ́n lè ṣe àṣekínni náà ni.
Mr. Faruku ti ń gbẹ́sìn Faruku ti last year ẹlẹ́sìn.
Bàbá Jídé talẹ̀talẹ̀, ẹ kú iṣẹ́ o.
Àwa ni ẹsẹ̀ tí bá rílẹ̀ sí sáìdì ọ̀dọ̀ yín yẹn ni.
Bẹ́ẹ̀ ẹ̀yin tẹ fẹ́ gbé ọ̀rẹ́ mi ní gógó, Ọlọ́run ló yọ níṣẹ́ ló sọ pé can I give you the 2,000?
Ah, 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 ah.
So mo ní ìbọn ìwà ọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀yin lẹ́ẹ̀padà rọ̀ gbèsè san.
Mo ní èmi ò máa bá mo ní mílíọ̀nù kó bá mi o.
Ẹ̀yin adákun.
Ó wá ní àjọ kì í zúrí.
Ah, ẹ ní brọ́dà mi yẹn ò rí ni o, akàn kì í
Mo ní ìnáwó o.
Ẹ
sẹ́yìn
Mo ní kò
kàn
rí.
rí o.
mánéjì ẹ̀ ní.
Ẹ kú iṣẹ́ sáà
Àwa nìyẹn.
Àwa nìyẹn.
wọ́n wà so painful. God will fight for Mohbad ló lágbára Ọlọ́run. Ọlọ́run máa fún gbogbo àwọn tó paná nínú ìsinmi.
Àmín.
Àmín, àmín.
Láti torí wọ́n wà painful, ó wà painful, ó wà so so painful. Èèyàn lè sùn, èèyàn lè wo everyday ẹ máa èèyàn máa ṣé mo pé kí ni ẹ máa ó máa affect ọ̀tá yìí, ó máa gbìyàn sunkún sínú. Most of the time tẹ́ bá tún ti ń gbọ́ orin ẹ̀, ṣé wọ́n understand nǹkan tí mo mean sọ?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá ń gbọ́ orin ẹ̀, èèyàn máa fi pain nínú.
Bẹ́ẹ̀, nínú ọkàn, inú ọkàn.
Ah, pé kí ló dé, kí ló dé, kí ló dé ta la ṣe, kí ló dé létò yìí? Ah, àwọn pípín yẹn ò ní bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run máa gbà fún un. Mo kàn fẹ́ kí everybody, mo dẹ̀ fẹ́ kí n pé ẹ kú iṣẹ́ takuntakun láti gbà
Ẹ ṣeun gan ni.
Àwa nìyẹn.
tó ti dúró. Ṣe rántí làlájì láti gbà tó ti dúró? Ah, tẹ máa ń ṣe program lẹ́ẹ̀mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Èmi kan mo tún máa ń wọ fídíò náà.
Ẹ ah, láyé ẹ̀mẹ́ta lójúmọ́.
Ẹ sà, ẹ ìgbà yẹn ẹ mọ̀ bàtà ṣe kándùlà tiẹ̀ ní Woolwich.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn ọ̀sẹ̀ lọ́tà mi wọn kú ti máa yàgbẹ́. Tọmọ mi máa sọ pé ṣé ò sí? Ṣé ò sí? And what is up? Mo ní kíni? Mo ní I can't see it, I can't see down. Ó ní what happened? Please don't talk to me about Mohbad, just leave him, let him go and rest. Mo ní kí ni wọ́n mọ̀? Kí wọ́n mọ̀ gan-an?
Ah, Ẹ ní pé rest yẹn gan náà lẹ́yìn gan ń jà fún pé kó lè rest náà lẹ́yìn náà sọ.
Oh God, so painful.
Ọ̀gá.
Wọ́n fi àyẹn. Ìgbà yìí tí bá wo fídíò yín, tí bá wo kíní, ojú yín máa ti rù wọ.
Ẹ ó tọ́ fún gbà yẹn, ó tọ́ fún gan gbà yẹn.
Èèyàn jẹ́ èèyàn owó.
Ah no, ó wà too so painful.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa jà fún un. Bí àwọn president wa kànjọ kànjọ, à ń bẹ̀bẹ̀ ní sà. Orí ìkúnlẹ̀ la wà, àbẹ̀ yín torí Olúwa. Ẹ jọ̀ọ́, ẹ wo gbogbo agbára tẹ fi ń jẹ, tẹ fi wà ní president, kẹ fi jà fún because of future. Wọ́n sọ pé ọba tó bá jẹ tí ní tìlù tó.
Ó kọ́ ọ̀dọ̀ ní parẹ́.
Kànjọ kànjọ, torí Ọlọ́run, abẹ̀ wọn ni, abẹ̀ wọn ni. Wà so painful o, torí nǹkan bẹ́ẹ̀ yẹn, àmì yẹn ò lè kúrò lára everybody. Ẹni tó bá wà nínú pay yẹn láti ilẹ̀, kò sí ni ó máa. Ẹ wo àwọn ìyá Èkìtì àti àwọn mummy tó máa ń sọ, kí lórúkọ àwọn mummy yẹn tó máa ń sọ pé màá kú lo plan B fún
Ìyálóde lẹ́ ń sọ yẹn, màmá.
Àti àwọn
Màmá ò ní gbà tó bá lò ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni, ìmàmú nígbà ni.
Àtàwọn Ẹ̀wọ̀n báwọn mummy wọ́n ṣe máa ń sọ̀rọ̀ takú, wọ́n ṣe máa ń fi ìtara sọ̀rọ̀, you know what I mean?
Àwọn nígbà ni.
Àtàwọn other mummy àti mummy tó máa ṣe, sorry, mummy lọ́lí mummy.
Ẹ lọ́lẹ́ mọ́ mi.
In fact, so so painful. Kọ́jọ abẹ́jọba ni, kọ́jọ torí Ọlọ́run. We are not the only one in the whole world. Àwa nìkan kọ́. They can't be in Nigeria and saying what is it. They just keep teaching what I teach. Ẹ jẹ́ mọ̀ pé ọkùnrin kan tó ní company ní ibiṣẹ́, jẹ́ mọ̀ pé nítorí ọ̀rọ̀ bàbá kó máa gbá Yorùbá, tí Yorùbá bá ti lọ síbẹ̀ pé ẹ jọ̀ọ́ nídìí iṣẹ́, tó bá ti gbọ́ Yorùbá báyìí, ó máa ń lórí ọ̀rọ̀. Ẹ jẹ́ mọ̀ pé lórí ọ̀rọ̀ president gan kò gbà. Ó ní òun ò tẹ̀ fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ president àbí ọ̀rọ̀ bàbá. Ó ní tó òun ò fẹ́ Yorùbá. Ẹ jẹ́ mọ̀ pé Haúsá tó mọ́ wá dẹ ní o. Ẹ jẹ́ mọ̀ pé Haúsá ló gbà, Haúsá àti Ìgbò ló ń gbà. Ó lóun pípa Haúsá àti ayé ìmájì sọ́wọ́ nìkan lọ wò nílùú ni tí o ó dẹ̀ wá lè tó yìí ká tẹ̀ má lè gbọ́ good news nípa wa, nípa president, pé let's even see what is doing, what is the purpose of the leader.
Ó ga o.
They supposed to, wọ́n sọ leader máa ń wo gbogbo ọ̀nà láti rí pé kíjọba, leader dẹ̀ máa ń wá gbogbo ọ̀nà láti pé kínú inú ìlú dùn, kínú aráàlú dùn, kí ni nǹkan tó ń fẹ́, kí ni mo lè ṣe ná, báwo ni mo ṣe lè ṣe tínú wọn máa fi dùn, bọ́n ṣe máa máa ṣàdúrà fún mi because of the future. Nítorí tí bá kúrò ń bẹ̀, wọ́n á lè sọ nípa mi wípé mo ṣe dáadáa. Ẹ́ báwo lọmọ ọlọ́mọ ṣe gbogbo àwọn tó wà nínú ilé yẹn ló yẹ kán kó to be sincere. Ah, wọ́n àti gbogbo wọn pátápátá ló yẹ kán kó, ó yẹ kán kó wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀dẹ̀ wá, ẹ wá fi wọ́n lẹ̀, ẹ̀ wò pé wọ́n ń gbà pé èèyàn kan wà ń bẹ̀, báwo lè wú the best.
Ẹ ṣeun.
Ẹ ṣe sà, I'm so so ó wà so painful ní
Ẹ ó jàre. Ẹ ṣeun gan ni.
Gan.
Ẹ rí i pé yàrá náà sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ní ẹ wò ó, kò dùn mọ́ wọn nú.
Ẹ wo, kò sẹ́ni tí gbogbo eléyìí tó dùn mọ́ nínú, àmọ́ gbogbo wa a máa gba kámú. A dẹ̀ máa gbà bó bá ṣe.
Kámú yẹn náà máa ń pè ní kámúlánsà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe rí.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìjọba ò gbọ́dọ̀ rò pé bóyá ọ̀rọ̀ yẹn ti pẹ́, kán wá rò pé kán wá rò pé bóyá ó ti lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni o. Bóyá ó ti lọ, kò tí ì lọ o, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ gan náà ni, torí lọ́dọ̀ ojú tèmi fi rí ni wípé bá lọ bá lọ, àbọ̀ àbọ̀ o. Ó dẹ̀ lè jẹ́ nǹkan tó jẹ́ pé ó lè affect ìlú gan.
Ó ní kó dẹ̀ má bàa ṣẹlẹ̀.
Kó dẹ̀ má bàa ṣẹlẹ̀ la ṣe ń pariwo tọ̀tàn.
Kó má bàa ṣẹlẹ̀ ni.
La ṣe ń pariwo tọ̀tàn.
Hello.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ pẹ̀lẹ́, kí ló máa
Tó ìwé àti kókàlùkù mú ìwé àti báyìí.
Bẹ́ẹ̀ ni, àti mú gègé.
Àsìkò lẹ́kṣọ̀ la wà yìí. Ẹ ṣeun.
Ẹ ṣe pọ̀ sà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Jídé Babs, mo kí yín o, ẹ ṣé Aláàjì, ẹ kú wájú.
Yes ma. Àwa nìyẹn.
Mo kí gbogbo ilé o, mo kí ayé bọ̀bọ̀, mo kí tìjẹ́, mo kí everybody ní Yagodo. Mo dẹ̀ kẹ́ bí aláyọ̀, ẹ kú òun látàárọ̀.
Yes ma.
Ọ̀rọ̀ tẹ gbé wá Aláàjì, ìbéèrè tẹ béèrè ní ntèmi rí sí i and bó ṣe rí lọ́kàn mi ni pé mi ò rí Yọ̀mí pé ohun tó dáa ni Yọ̀mí sọ. Ṣé pé òun tó ti kí, tó ti yin bàbá Bọ́lá Ahmed Tinubu, tó ti kí president, tó ti yàn wọ́n pé èèyàn dáadáa ni wọ́n, tó tún wá padà tó jáde fún wọn, tó sọ pé tóun bá fún wa ní justice, òun ò ní dìbò. Alhaji, civic right ẹ ni, and gbogbo ohun tó sọ, ó sọ nílànà lábẹ́ òfin ni, kò bú wọn. Ìkíní, Ọ̀rọ̀ tó sọ is a statement, is not, and it's a statement of fact, it's not a threat. Ṣọ́rọ̀ tí mò ń sọ yìí?
Bẹ́ẹ̀ni.
Because ṣe rí tí ẹni tó bá wà objective, objectivity àti justice, wọ́n jọ ń rìn papọ̀ ni.
Wọ́n jọ ń rìn ní o.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá dẹ̀ wà objective, ṣe mọ̀, ó máa dúró láàárín ni, wàá wo ọ̀tún, wàá wo òsì, wàá wá come into the middle. Objectivity means pé tó bá rí nǹkan, sọ bó ṣe rí. Don't be biased. Don't be prejudiced. Ṣé wọ́n tí mo sọ yìí? Ẹ má sọ nǹkan pé bóyá a fẹ́ sọ pé kó lè fi favour wa. Ohun tí Yomi Fábíyì sọ, bó ṣe rí wọn, bóun ṣe mọ̀ wọ́n, bó dẹ̀ ṣe believe nínú wọn, òun ni tó sọ. Ìgbà tó dẹ̀ tún rí wípé pẹ̀lú gbogbo ariwo yìí, òun ti pàrọwà, òun ti ṣe, òun ti mọ̀, ẹ fẹ́ dóun lóhùn, òun ló tún fi jáde, ló fi polongo pé tá ẹ̀ bá ṣe ń tà ń fẹ́, òun ò ní dìbò. Inú mi dẹ̀ dùn pé nígbà tí Jídé Babs ń ṣàlàyé, Jídé Babs mention kọ́ pé ohun tí Yomi Fábíyì ń sọ, kò sọ lóhùn nìkan, ó ń sọ pé ó fi ń represent gbogbo àwa tá à ń jà fún true justice ni. Padà ń fẹ́ ìtẹ̀síwájú orílẹ̀-èdè yẹn. So tó bá ń sọ wípé òun ò ní dìbò, kì í ṣe òun nìkan ló ń sọ. Ó ń sọ pé ó ń represent interest àwọn tí wọ́n ń jà fún justice for Mohbad. Bàdẹ̀ tí ṣe máa ń sọ, Jídé Babs, ní pé justice for Mohbad kì í ṣe pé òun ni Mohbad gangan òun la fẹ́ gbà fún. A fẹ́ gbà fún gbogbo àwọn ọmọ tó ì tí ì bí, àwọn tó ti bí. Ìṣẹ̀lẹ̀ aburú ó má ṣẹlẹ̀ sí wọn mọ́, àti ọmọdé àti àgbà. Ṣó ti ń yé wa?
Bẹ́ẹ̀ni.
So kì í ṣe wípé ohun tó ń sọ, ó ń jà fúnra ẹ̀. À ń jà fún ọjọ́ èní àti ọjọ́ iwájú wa ni. Sọ̀rọ̀ tí mo sọ yìí, even àwọn ọjọ́ àná, àwọn tó jẹ́ pé wọ́n ti pa nípa àyà, ká lè ṣe nǹkan tó tọ́. Tá a bá rí ẹni tó jẹ́ pé wọ́n pa nípa àyà àbí wọ́n treat unfairly, unjustly, ká lè gba justice fún wọn ni. Ṣé mo pé àwọn ẹlòmíì, nǹkan lè ti ṣẹlẹ̀ sí wọn tó jẹ́ pé lásìkò tí nǹkan yìí ṣẹlẹ̀, kò sẹ́ni tó fẹ́ fojú jọ, kò sẹ́ni tó fẹ́ ké gbàǹjarè bá, but lọ́la pé irú èyí tá à ń jà lọ́wọ́lọ́wọ́ fún justice for Mohbad àti gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ aburú ti ṣẹlẹ̀ sí yìí, tí a bá rí justice gbà fún wọn, irú àwọn yẹn náà lè wá gbójú jáde pé, ah, ní ìgbàgbọ́ pa lè rí justice gbà, adẹ̀rí gbà, ẹjọ́ èmi náà fẹ́ gba justice.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ tó lè jáde.
Á fún àwọn ìṣẹ̀lẹ̀ míì tó jẹ́ pé a mọ̀ pé tiẹ̀ ti ṣẹlẹ̀, táwọn yẹn náà wá nígbàgbọ́ wípé àìgbàgbọ́ àwọn, àìrẹ́ni ti àwọn lẹ́yìn làwọn fi gbórí wọlé, làwọn ò fi lè gbójú síta, làwọn ò fi lè sọ̀rọ̀ síta. But àwọn rí pé Mohbad rí ẹni ní nímọ̀sán kò mú kíkan àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti pa nípa àìtọ́.
Kò mú kíkan.
Sọ̀rọ̀ tí mo sọ yẹn. So ohun tí Yomi Fábíyì ń sọ, ṣe rí ẹni tí nǹkan tí mi máa ń cherish lára ẹ̀ ni pé ẹni tó bá bẹ̀rù òfin, ìwọ tó bá ń fẹ́ dáadáa, òun láti ṣe dáadáa. Sọ̀rọ̀ tí mo sọ yẹn, Alhaji pa òwe kan ní bóyá last week, wọ́n ṣe àpẹẹrẹ kan bóyá last week or so, wípé ẹni tí èèyàn dúpẹ́ tiẹ̀, a lè sọ pé Ọlọ́run ò ṣe é, pé ẹni tó wá ní 5,000, kò yẹ kó ṣòro fónítàn láti fi ₦50 sílẹ̀ or ₦100.
Fẹ́lòmíì.
So yeah, ṣé mo èèyàn ń dúpẹ́ ni pé ká tiẹ̀ ti bí pẹlẹbẹ ká fi mọ́ ọ̀lẹ̀ jẹ, pé à ń fi eléyìí, a fi ń dán yín wò, a fi ń pè yín níjà. Tẹ́ ẹ bá ṣe eléyìí fún wa, a gbàgbọ́ pé ẹ ṣe mọ́ fún wa. That is the interpretation. Ṣé Yomi Fábíyì tó ń lọ, tó ń lọ, tó ń bọ̀, ṣé mo pé tó bá yẹ pé ó jókòó sínú kọ̀rọ̀ yàrá, tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti jáde, ó mọ̀ wọ́n lépè ni, ó ń bú wọn ni, it's a different ball game. He didn't do that. Ìgbà tó lóun fẹ́ ṣe mega rally ní February, ó ní wọ́n, commissioner of police ní wọn tó ṣe gbà, ó ní wọ́n sọ pé káwọn máa bọ̀ ní ọ̀dọ̀ wọn, ó dẹ̀ gbọ́ sí wọn lẹ́nu, wọn ò ṣe é. Ó dẹ̀ bá wọn ní gbólóhùn pẹ̀lú àwọn tó jọ lọ. Gbogbo ẹ̀ la rí lórí tẹlifíṣàn. Kò fi òfin sí ọwọ́ ara ẹ̀, kò fi ọwọ́ ẹ̀ kó fi pa idà òfin lójú. Ó ń ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Tó bá wá fi ìtara sọ, ṣe mọ̀ pé ẹni tí ó fohùn tútù sọ̀rọ̀ lénìí, tó bá di lọ́la tó tún fohùn tútù sọ̀rọ̀, tó di lọ́túnla, tó bá dé stage kan, á wà push to the wall, á fi ohùn tó lọ sókè, á fi sọ̀rọ̀. Òun ní nǹkan tá à ń rí. Ṣé tí mo sọ yẹn yín? And he's doing the right thing lábẹ́ òfin.
Pé ṣe máa sọ pé ẹ gbọ́ wa ni. And what we are trying to do and what he's trying to say is that we don't want this thing to resolve into violence. Òun ni gbogbo nǹkan tá à ń pè àkíyèsí wọn sí.
Àkíyèsí.
Wọn ò lè sọ pé àwọn ò gbọ́. Ṣé tí mo sọ yé yín? And tí àwọn opponent wọn bá fẹ́ lò, it's up to them. They can use it as part of their manifesto pé we want justice, insecurity and injustice, a fẹ́ kó pervade orílẹ̀-èdè wa mọ́. It can be part of their manifesto. Ṣé tí mo sọ yé yín? Gbogbo nǹkan tá à ń rí ní àwọn advanced country, Alhaji, tí àwọn tó bá jẹ́ pé lóòótọ́, ṣe mọ̀ pé n tá a gbé wá lánàá, ó fara pẹ́ nǹkan tẹ́ tún sọ lẹ́nu ni wípé à ń sọ pa gómìnà ìlú Èkó àti ààrẹ orílẹ̀-èdè, wípé n tó wà láàrin wọn bíi godfatherism àti gbogbo ẹ̀ ni. Bó tó bá jẹ́ pé àwa aráàlú là ń fi àwọn èèyàn, àwọn leaders wa, là ń fi wọ́n sórí àlééfà tán wà tán fi ń ṣèjọba lé wa lórí, tí a bá fi ìpè síta pé nǹkan kan ń jẹ wá níyà tàbí tá à ń pàkíyèsí wọn sí, irọ́ ni o, òótọ́ ni, ó yẹ kó bá wa fojú sí i, ó yẹ kó bá wa ṣe investigation ẹ̀, kó bá wa lọ yẹ̀ wò. Ṣọ́rọ̀ tí mo sọ yẹn yín? So èmi ò rí ní ọkàn tèmi wípé bí bóyá ohun tó sọ nísìn wípé bóyá òun ò ní dìbò òfin, he has the right to say that. Jíjọba àṣẹ bá lọ sí àwọn ìlú tí nǹkan ti ń ṣe dáadáa, despite the fact wípé ìlú wọn da, wọ́n dẹ̀ ní àwọn ìjọba tó da. Ẹ wo time Barack Obama, ẹ wo time Biden, ẹ wo time wọn Trump tó wà bẹ́ẹ̀ ń sìn, bí àwọn tó jẹ́ pé wọ́n rí lè dìbò fún wọn tán fi wọlé, tí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn, tó dẹ̀ máa ń hail wọn, tó bá rí nǹkan tí ò ṣe dáadáa, tó rí pé ìgbésẹ̀ tó ń gbé kò dùn bá wọn nú, as a citizen of that country tó dẹ̀ jẹ́ pé ó ń perform civic duty ẹ̀, tó dìbò, ó ní ẹ̀tọ́ láti sọ nǹkan bó bá ṣe rí lọ́kàn ẹ̀, ó dẹ̀ ní ẹ̀tọ́ láti demand nǹkan fún nǹkan tó bá fẹ́ lábẹ́ òfin, tí ò bá kí ń ṣe pé bóyá ó sọ lánàá ẹ̀tọ́ àbò ó fi bà wọ́n jẹ́. No. So nǹkan tí ó sọ lójú tèmi kò tí ì kọjá nǹkan tí ó yẹ kó sọ. Ohun tó yẹ kó sọ, ó ti kọ̀wé síbẹ̀ náà. Kì í ṣe kò dàbí ìbí báyìí tó jẹ́ pé ẹ lè sọ pé ẹ lọ sí White House pátápátá, wọ́n lè sọ fún yín pé àwọn máa fún yín l'appointment, ẹ lè gbé fóònù. Irú wò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ní Nàìjíríà táwa, because everything, gbogbo ẹ̀ la máa wo kókókókó mọ́. Ó kọ lẹ́tà, ó kọ sẹ́kọ̀ọ́, ó kọ lẹ́tà lọ sí embassy, ó kọ lẹ́tà lọ sí police headquarters, ó kọ lọ sọ́dọ̀ bàbá Tinubu, ó tún jáde bó ṣe wà ní London yìí, tó tún address wọn one on one, bí ìgbà tó rí wọn lójú pé òun gangan, àwọn gangan lòun fẹ́ address. Jídé Babs, ṣé ẹni tó ti pèpè síta, tó ti kọ lẹ́tà, tó ti fohùn ránṣẹ́, ṣá máa sọ pé àwọn ìgbésẹ̀ tó tọ́kọ́ ló gbé ni?
Màmá.
Tó bá jẹ́ pé nǹkan tó rọrùn, tó mọ̀ pé òun lè rí wọn wọ́n náà wọn, bóyá bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ní other countries is a thing he can also do. And I'm sure tó bá jẹ́ pé irú nǹkan tẹ̀mí kan máa pe Yomi Fábíyì níjà ni wípé tọ́lọ́run kó sọ lọ kó sọbọ̀, tó bá padà wá, gbogbo ìgbà tó bá máa lò níbi tó bá wà, á rọ̀ lọ́rùn, á dẹ̀ padà wá sílùú Nàìjíríà náírà àtàláfíà. Tí ò bá dẹ̀ ń ṣe ohun tó bá jẹ́ lòmíì náà ni, èmi á rọ̀ wọ́n kó wá àkókò, bóyá ńgbà tí wọ́n bá ń ṣe irú commissioning ní irú òbí tán láwọn wá ṣe yẹn would have been an opportunity. Ṣe understand? Tó bá jẹ́ pé ó mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá lọ wo pé òkè, kí ni schedule, àwọn event wo ló ń lọ tí wọ́n lè lọ. And ohun tó jáde tó sọ̀rọ̀ yìí, ó ní ìdí tó fi sọ, because ó mọ̀ pé political dispensation, àsìkò ẹ̀ ló ti ń bẹ̀rẹ̀ báyìí. And bá a ṣe.